Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí wa tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí wa tológun tológun. A kú dédé àsìkò yìí o, a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé. Ẹ̀yin ènìyàn mi, Mufti Ìwó tún ni o, Mufti Ìwó tún ni o. Mo sọ, mo ní ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn. Kí ìlú dàrú, kógun jà, òun ni Mufti Ìwó máa ń kuná mọ́ ló gbogbo ọjọ́ ayé ẹ̀ o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí làwọn bàbá wa Akéwùgbà Gold, Takú ti Jésù àti àwọn àgbààgbà nínú ẹ̀sìn mùsùlùmí, Kìrìsìtẹ́nì àti alábàáláyé ní stéètì mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá ni wọ́n gbéra tí wọ́n dìde láti parí ìjà ẹ̀sìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ayélujára. Ẹ̀yin ènìyàn mi, mo mi mọ̀ mo ṣe lè sọ wípé kàkà tó yẹ kí ewé àgbọn ẹ̀yìn Mufti Ìwó dẹ̀ ṣe ló ń lé, ó ń tún lé fùrùkọkọ fùrùkọkọ sí mi o. Mi ò rò wípé ọba ẹ̀yìn Mufti Ìwó pé ó lè jáwọ́ nínú ìjà ẹ̀sìn eléyìí tó fún ara ẹ̀ tira bọ̀ yìí o, torí fídíò tí mo mú wá yìí, ohun tí Mufti Ìwó sọ nínú fídíò yìí, ó ní agbára kọjá bẹ́ẹ̀ o. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa o. Màá fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi ṣíà ẹ̀ kí gbogbo ọmọ Yorùbá ká lè mọ bá a ṣe máa gbáradì dáadáa ni o. Ẹ̀yin ènìyàn mi, nínú fídíò yìí, Mufti Ìwó sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Mufti Ìwó náà ti rí green light o wípé Yorùbá Nation ó máa wá sí ìmúṣẹ. Green light yẹn ti tàn, ó ti tàn sí ojú Mufti Ìwó. Kódà nínú fídíò ẹ̀ yìí, ó tún sọ ń bẹ̀ wípé Yorùbá Nation máa dá dúró o, pé Haúsá máa lọ, Ìgbò máa lọ, Yorùbá máa lọ. Ṣùgbọ́n tí àwa bá wá gba Yorùbá Nation yẹn o, àwọn itú báyìí, àwọn itú báyìí, àrà báyìí, itú báyìí làwọn máa panú ẹ̀. Nígbà tí mo wá wo fídíò yẹn, mo wá rántí sí fídíò ẹ̀kan tí mo gbé lẹ́nu bí ọjọ́ bíi méjì mẹ́ta sẹ́yìn tó ti ń sọ ń bẹ̀ wípé bí àwọn ẹlẹ́bọ ṣe lọ́mọ ogun tiwọn, tí Kìrìsìtẹ́nì lọ́mọ ogun tiẹ̀, àwọn náà ti ń kọ́ ọmọ ogun tiwọn jọ, pé tí wọ́n bá wá tán bá gbá etí ọ̀tún wọn, àwọn ò ní kọ́ tòsí sí tó fi máa gbá wọn á tó wọn náà máa tún fúnyàn ní káfá gan mọ́ra ẹ̀ láwọn ọmọ ogun tó ń kó jọ pé kò gbọ́rí gbè. Èyí wá jẹ́ kí n wá rí nírìí wípé àṣé ṣé torí green light Yorùbá Nation tó ti tàn sí lójú lòun náà fi ń gbáradì. Ẹ̀yin ènìyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi wo ọ̀rọ̀ yẹn o. Now, ṣe wá rí fídíò eléyìí tí mo mú wá yìí, ọ̀rọ̀ Yorùbá Nation yẹn ló wá sọ láti ìbẹ̀rẹ̀ títí dé òpin fídíò yìí. Màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa káwa náà lè jọ mọ èsì tá a tún máa dá padà fún Mufti Ìwó, torí gbogbo nǹkan wọ̀nyí náà ló ń ka lọ́wọ́ kó ṣèbẹ́ rí ṣẹ̀ríà ẹ̀ ọjọ́ sí tó ń ọjọ́ bíi mẹ́ta tó ń gbé kiri, tó ń ṣépè, tó ń jà, tó ń ṣe gbogbo ẹ̀. Tí ò bá sí ti àwa yìí náà tá a kakú ẹ̀, tá a kanta ẹ̀, apá ẹ̀ ò ní jábọ̀. Ẹ̀yin ènìyàn mi, ẹ tún bá mi gbélé yìí, ẹ bá mi ṣíà ẹ̀ kí gbogbo ọmọ Yorùbá ó gbọ́. Mufti Ìwó jẹ́ kó yé wa wípé tá a bá gba Yorùbá Nation, òun máa pa itú mẹ́sàn-án. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí.
Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ̀yin mùsùlùmí tẹ́ ń bẹ ilẹ̀ Yorùbá, ẹ̀yin la fẹ́ bá sọ̀rọ̀ lónìí, ọ̀rọ̀ tó sì le. Ọmọ ìyá sẹ́yìn láwọn ẹlẹ́bọ, àwọn ló wà behind the Yorùbá nation. Àwọn kan bẹnu Christian, àwọn náà wà behind the Yorùbá nation. Àwọn kan bẹnu politician, àwọn náà ń fẹ́ Yorùbá nation. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìhà ọ̀tọ̀ọ̀tọ̀ la kọ sí wọn. Ìhà tá a kọ sólóṣèlú, òun náà ní kó lóṣèlú kọ́mọ wà ogun, kọ́mọ kọ lẹ́tà ogun wa o, àwọn ò fẹ́ ogun, nítorí pé Yorùbá ọ̀lọ́lọ́tọ̀ kọ́ wá sọ pé ogun ni àjà ogun, ogun tí ọ̀bá làákà ìlú o. Ẹ̀yin olóṣèlú, àjà ogun tí ọ̀bá làákà ìlú. Tẹ́ ẹ bá wá wá ogun, tẹ́ ẹ bá wá wá àwọn ọ̀wọ́ náà bá a ṣe sáfógun tá à ní forí kó Ìmí Alice, ìwọ́n tó bá fẹ́ jagun lọ́mọ jagun, àwọn jagun rádaràdá tí ò ní túmọ̀. Message wa fẹ́yìn olóṣèlú nù. Ẹjọ́ tó ni o, ẹ tó déédéé, ẹ tó dáa. Gbogbo wa pátápátá lájọ láǹfààní tá a lè ṣe fúnra wa lábẹ́ country kan ṣoṣo tí wọ́n pè ní kíni, Nàìjíríà. Tá a bá dẹ̀ pín láéláé la máa rí aburú tí ń bẹ bí pínpín. A lè wà ní country ọ̀tọ̀ọ̀tọ̀, kí Igbo ní country tiẹ̀ lọ́tọ̀, kí Yorùbá ní country tiẹ̀ káwùsá mọ́rọ̀ bá Hausa kò lè survive without Nigeria. Àwọn náà lépo tí wọ́n bá ń tàn wọ́n lépo, wọ́n ní tí ẹ̀ ní gan nísàlẹ̀ bí tọ́lọ́pọ̀lọpọ̀ mẹ́rẹ́ pé kò yé wọ́n survive o. Yorùbá náà sì survive, àwọn náà ní nǹkan, Ìgbò náà survive, ṣùgbọ́n bí tí àwa méjèèjì ó ti ní ìdí ara wa ọ̀pọ̀, tá a bá fìjà pín, tó bá padà jẹ́ kó lìdì sí pípín náà, a sì ní máa gbádùn ara náà. Ebi country àti country ṣe kíni, wọ́n ṣàṣepọ̀ abẹ́ẹ̀kọ́ ni wọ́n jọ mọ bó ṣe ṣe tí wọ́n jọ máa gbádùn ara wọn. Ebi àwọn country kan bẹ tí Nàìjíríà bá fẹ́ dé kò nídìí kọ́ gba visa. Nàìjíríà fẹ́ lọ àwọn country kan, àlè gba visa. Tá a bá pè náà, àní gba visa lọ́dọ̀ ara wa, a máa jọ máa ná ọ̀dọ̀ ara wa lè máa ṣàǹfààní. Ṣùgbọ́n tá a bá fi ogun pín, àbá nǹkan jẹ́ o tọ́pọ̀ o. Tí mo fẹ́ sọ fẹ́yìn olóṣèlú nù, a ní problem pẹ̀lẹ́ olóṣèlú. Ibi ẹ̀rí ẹ lọ, àjọ ní country ni ẹ̀yin yàtọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ẹlẹ́sìn tẹ́ ń bẹ́ ń bẹ̀ tẹ́ ń kórìíra Islam, àwa náà ò ní gbà á níbẹ̀ sí ń gbé bọ̀ àṣìlábẹ́ yìí ẹ lè decide fún wa. Tá a bá rí mùsùlùmí tí ń tẹ̀lé yín, kì í sáwà ní represent. Tí mùsùlùmí tá a bá ń tẹ̀lé yín, kì í sáwà ní represent. Kí ẹ kó ṣe kí ni kò yé. Ìṣẹ̀lẹ̀ Bosnia àti gbọ́n wa bẹ̀tọ̀ gbọ́n òun lẹ́ka kọ́ iṣẹ́ òun lẹ́ẹ̀kí mùsùlùmí ilẹ̀ Yorùbá kó sí kó tó di pa lọ síbi iṣẹ́ òun lẹ́ẹ̀ka sí. Kí ni solution sí problem? Ewu wà fún Yorùbá mùsùlùmí níbi pẹ́pẹ́, nítorí pé àwa mùsùlùmí tá a jẹ́ Yorùbá, pàwùsà ń bẹ́ ń country ọlọ́nfààní tá a jọ ń sara kájọ wò á papọ̀ ló fi ń tọ́ka sí pé Nigeria is a Muslim kiri o country. Tó lè wá da mùsùlùmí Yorùbá àtàwùsá pọ̀, ẹ̀gbọ́n yé, tá bá dà wá pọ̀, àwa méjèèjì ń láàfún Nàìjíríà ní majority tí mùsùlùmí jẹ́ ní Nàìjíríà. Ó ti yé. Tí wọ́n bá wá pín wa, ibi táwa Yorùbá ọ́fíìsì tá a jẹ́ mùsùlùmí, minority lájẹ̀mọ́, wọ́n sọ àdì minority. Tí wọ́n bá ní wọ́n ṣe bí ti Sudan, tí North ti Sudan lọ, Muslim ni wọ́n, South ti Sudan lọ, Christian ni wọ́n. Àwa mùsùlùmí ní South méjèèjì, Igbo àti Yorùbá, minority lájẹ̀, Christian ló máa jẹ́ majority. Ṣé Yorùbá yẹn yé? Minority a sì máa jẹ̀yà lọ́wọ́ majority, especially tí ẹlẹ́yàmẹ̀yẹ ẹ̀sìn bó ṣe wà ìbá wà. Ẹ jẹ̀yà lẹ́yìn mùsùlùmí Yorùbá, ẹ jẹ sẹ́gbẹ̀yà. Ó dè ní tó bá jẹ́ pé wọ́n pín sí mẹ́ta ní tí Ìgbò lọ, ó sẹpẹrẹ díẹ̀, yóò kọ̀ wá àti Christian àtẹlẹ́bọ. Tó bá rí bẹ́ẹ̀, mùsùlùmí ilẹ̀ Yorùbá tó bá ń bára dáadáa tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tí mo fẹ́ mú solution rẹ̀ wá níkan ọ̀rọ̀ mi, tí kò bá fi lè sí solution hàn, àwọn méjì ní ọ̀darí, wọ́n sì fìyà jẹ yín náà. Solution ni pé ká gbé àwọn ìgbésẹ̀ kan tí wọ́n máa tọ́ka sí pé tẹ́ ẹ bá fẹ́ béèrè ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, n tí Christian bá sọ, ọ sọ fún àwọn èèyàn rẹ̀ on behalf kíni ṣe, on behalf of Yorùbá. Ìtẹ́lẹ̀ bá bá sọ, ọ sọ fún àwọn èèyàn rẹ̀. Ẹ gbọ́dọ̀ rí tí táà náà sọ, táà náà sọ fáwọn èèyàn tí a táà jẹ́ majority nílẹ̀ Yorùbá. Àwa ò sọ pé a fẹ́ jẹ gàba lórí èèyàn, ṣùgbọ́n fún wa ní ẹ̀tọ́ kíni majority. Àmọ́ tí mùsùlùmí tí ó bá jẹ́ bí mo ṣe sọ yìí, ó lọ dáa jù kán mọ̀ pé àwọn ò lè ṣe nǹkan kan lórúkọ Yorùbá generally, àyàfi kẹ́rí àwọn mùsùlùmí ń jókòó gẹ́gẹ́ bọ́n ṣe rí Christian jókòó àtẹlẹ́bọ. Ibẹ̀ yẹn wọ́n ní dùn wá lẹ́tọ̀ọ́ wa, tọ́ra wa ń jókòó ó sì ń bẹ́ òní bó wọ́n ṣe kíni tá a bá ti wà ń bẹ́ àjọpọ̀ ni ìyò ní jẹ́ wá ń gbà wọn. Torí condition tí ilẹ̀ Yorùbá wà lónìí, fẹ́ndì ọba lọ́pọlọ ń báwọ̀ tọ̀ lọ́pọlọ, àbó tí rò ọlọ́pọlọ, àmó tí rò fẹ́ni tí ọba rò àbó tí rò, condition tá a wà lọ́wọ́lọ́wọ́ ọ̀dá. Àwọn afẹ́ kí condition yẹn kó change. Tó bá change, ìṣòro tá a ní nígbà tá a ti fọ́, ìṣòro tá a mùsùlùmí ilẹ̀ Yorùbá ní nígbà tá a ti fọ́, tá a sì wà Nàìjíríà yìí, àní ìṣòro gan tó burú jáì. Èmi ọmọ tí ó burú jù níṣòro tá a ní ká Nàìjíríà tó fọ́, Àti ìṣòro tá a padà ní lẹ́yìn ìgbà tí Nàìjíríà bá fọ́. Níbi tí ìṣòro wa tá a ní lọ́wọ́lọ́wọ́ tó yà á ránu mọ́, tó yà á mọ bá ṣe wá solution sí, níbi tó pọ̀ dé lọ́wọ́lọ́wọ́ yìí o, ìṣòro bóyá òun gan kìí ṣẹgbẹ́ ìṣòro tá a padà ní tí ó bá sí Nàìjíríà mọ́, níbi tí ìṣòro yẹn lágbára dé. Ìdí tá a fi ní ìdí ìta ń sọ láàárọ̀ yìí kìí ṣe pé torí pé ẹnìkan hàn lẹ́nìkan àbí ń threaten àwa mùsùlùmí, ó ń threaten the national security of Yorùbá Muslim. Àwọn tí ń ṣe tàdíd, tí ń pe ara wọn ní landlord, tí ń pe àwọn ní tenant, tí ń ní ẹlẹ́sìn àjòjì ní á nílùú bàbá wa tí wọ́n ti jọ bí wa. Nǹkan tó ṣe á ní lọ́jọ́ wọn ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe lè ta ẹnu sáwa láwọn ní Yorùbá Nation kan tẹ́ ń sọ̀sọ̀kúsọ, wọ́n lè sọ bẹ́ẹ̀ sí Christian, wọ́n lè sọ bẹ́ẹ̀. Tẹ́ bá wuyà gan mọ̀ pé ìta ń wí, àwọn tí yunifásitì ń bẹ lọ́wọ́ wọn, tí gbogbo báǹkì ń bẹ lọ́wọ́ wọn, àwọn náà ń gba salary ìjọba jù, àwọn náà ní gbogbo kóòtù, àwọn lọ́pọ̀ ju security. Tí wọ́n bá ní Nàìjíríà pé Yorùbá ló ní property tá a fi ṣèjọba, majority àwọn tó hold the property Christian ní á. Ṣé wọ́n rí bẹ́ẹ̀ ni? All government public establishment àti sukú àti gbá àtàwọ̀, àwọn lọ́pọ̀ jù bẹ́ẹ̀ lórí wá gbọ́dọ̀ fi pé ìṣòro ń bẹ gẹ́gẹ́ ní ìsìn lọ́wọ́lọ́wọ́ tí ń dààmú ẹ̀yin mùsùlùmí iná ní ìṣòro àìníláárí. Ẹ lè fi àìníláárí wọ new country, ẹ máa remain lẹ́rú àwọn ará yòókù yẹn rẹ̀ áyà lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn kan ń sọ̀rọ̀ kan pé Yorùbá ní ẹjẹ́ agbélárugẹ, ẹjẹ́ afẹ́sẹ̀lẹ̀ tó fẹ́ sórí burúkú ni kébì ọ̀fẹ́sẹ̀lẹ̀ táwọn ń bá sọ bóyá wọn tẹ́ẹ̀jọ mọ́ ọ̀mẹ̀sìn ọ̀fọ́fẹ́sìn ẹ̀sìn ọ̀tá ọ̀la kọwọ́pọ́lọ́ rẹ kọwọ́ kan rẹ mọ̀náfìkì ní ọkàn ń sọ̀rọ̀ jáde ni. Ẹlòmíì gan ní rògbò tó wé láwà ní kọ́dẹ̀sẹ́sì yẹn lọ́kẹ̀. Ìwọ́n fẹ́ sọ fún mi pé kébì ọ̀fẹ́sìn lẹ̀ kí wá Yorùbá nation tó ní kí sọ́dọ̀ àlùjẹ́ náà lẹ́tí wọn àbẹ́ òní ó sọ fún Ọlọ́run pé Yorùbá Nation ló ṣe Ọlọ́run gbọ́dọ̀ fi iná ó ní kí n máa gbé Yorùbá lárugẹ. Tá ń dá Yorùbá tó ní gbé lárugẹ bí ọba yí ọ ó yá wa orí ibú ló fi lọ lóhun kéèyàn sọ pé ẹ mẹ́jà kẹsìn kún nítorí ìjọmọ ìyá Yorùbá wa, ìjọmọ Yorùbá wa, ìjọmọ ìyá wa Yorùbá wa, bí ọba lè ṣe é ṣe nítorí ẹ̀sìn wa. Ẹ gbọ́ mi yé, ọba ṣe ṣe ẹ̀sìn mi dáa pọ̀ kọjá kí wọ́n sọ pé tó pé mo fẹ́ jẹ́ kọ́mọ ìyàwó láàrin èmi àti ẹ kí èmi wá drop ẹ̀sìn mi. Ìgbà tí Awólọ́wọ̀ lásìkò Awólọ́wọ̀ tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ jáde níwájú Ahmadu Bello, sọ ẹ̀mọ́tà Ahmadu Bello fi reply Awólọ́wọ̀ ní ẹ̀já gbàgbé ẹ̀sìn, ẹ̀jẹ̀ ẹ̀sìn, ká fi ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀, ká fi jọ sàṣepọ̀. Sàdáwó náà Awólọ́wọ̀ tí nílẹ̀ Haúsá ó wá fún ó wá reply rẹ̀ pé rárá, ẹ má jẹ́ àgbàgbé ẹ̀sìn wa, ẹjọ́ kálukú mẹ́sìn ẹ̀ lọ́wọ́, àmọ́ ká recognize kíni differences ti máa mi láàrin wọn. Ó ti mọ̀ pé mùsùlùmí lé mi, gbà pé mùsùlùmí ni mí, ìní kí wọ́n jẹ́ mùsùlùmí, tẹ́mi náà gbà pé Christian ni ọ́. Ẹgbẹ́ ìsìn tẹ́lẹ̀ náà dẹ̀ gba ẹlẹ́bọ ni wọ́, Muslim ni wọ́, ṣùgbọ́n ká gbàgbé ẹ̀sìn àwọn olùgbàgbé ẹ̀sìn àwọn máa hold ẹ̀sìn wa lọ́wọ́ báyìí, àlè filẹ̀ ẹ̀yẹ wa. Sóòrò ọ̀rùn kéèyàn sọ fún professor pé ní mítì táwa ẹ̀ bàbá professor, ẹ gbàgbé pé ẹ jẹ́ professor, yóò máa blast orí ẹ pé ẹ wá dúró ọdún tó fi di tó fi ṣe wàhálà kó tó di professor, ọwọ́ ní wọ́n gbàgbé pé jẹ́ professor. Nígbà ẹ̀ ní ìdí professor ń jòkó kílẹ̀ pé wá sí jòkó sí. Ẹ̀yin gbogbo ẹ̀yin tí wọ́n jẹ́ secondary, tẹ́ ẹ jẹ́ graduate lásán, ẹ ní masters lọ́wọ́, ẹ ní PhD, mílítà ṣe professor, ẹ wá ní professor tẹ́ jẹun, ẹja calm down, káwá wà ní level kan náà. Àwọn tá a lẹ́jọ́ wà ní level kan náà. Ẹ̀sìn tèmi mo mọ̀, mo kọ́, mo ń ṣe, mo ń practice yẹ. Ntọ́ ọmọ ní kò béèrè tó bá ń dẹ̀ láàmú. Aláìmọ̀kan ní ọmọ tí mo mọ̀, ọwọ́ ní kéde ọgbà pé tí mo mọ̀, tí mo sọ pé aláìmọ̀kan ní ọmọ. Ẹ̀yẹ wa kì í sọ̀rọ̀ gidi. Ìjẹ́ mùsùlùmí wọn ò kó bá Yorùbá, pa jẹ́ mùsùlùmí kò kó bá Yorùbá, ìwọ ló fọ́n tó rọ̀bọ̀ kó bá Yorùbá. Ebí ó ṣe tiẹ̀ ni, ebí ó rẹ̀ ṣe tèmi. Ó ní kí n bọ́ ṣe tiẹ̀, mo ní ìṣe. Ọlọ́run wà dúró tó di inú fáìdì inú. Ọlọ́run wọ́n fà kẹ́ máa, wọ́n fẹ́ kẹ́ ìjọ máa fà wá, kẹ́ ìjọ máa ṣe kankan náà.
Àwọn òsì ní ìgbà àkàṣe ẹ̀kan náà. Wọ́n fẹ́ kẹ́ ọ̀rọ̀ kẹ́ mú ẹ̀sìn yín, kẹ́ calm down. Gbogbo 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 ṣe ń wíwù ní pé ká má gbẹ́sìn ilé wa lójúmọ́. Ṣé ẹ̀yin náà lè gbẹ́sìn ilé lójúmọ́? Bẹ́ẹ̀ bá lẹ́yìn gbẹ́sìn ilé lójúmọ́, ẹ̀ka rí àwọn ògbéléjú. Tọ́ba ní ẹjá jọ gbé ẹ̀sìn wa kalẹ̀ tí í ṣe gbé kalẹ̀, torí kò ní bí ó ti wá tẹ́lẹ̀. Tí tàwọn ò ṣe é gbé kalẹ̀ torí ó níbi tó ti wá. Ọ̀dọ̀ ta ni? Khaliqu samawati wal ardi wa ma fihima. Òun lọ pa wá láṣẹ rẹ̀ àlìfi ilẹ̀. Àfa ọ̀gá yín làwà jẹ́, olùkọ́ yín làwà jẹ́. Ó lè ṣe tẹ́síwíyà bayna al-ustaz wa talib. Ìyẹn ni pé ọfẹ́ kí teacher àti student rẹ̀ kọ́ jọ sí kíni, kọ́ jọ ráìmù. Ọ̀rọ̀ tó ń sọ bá láàkẹ́ ìmú. Àwọn ní nǹkan tó pọ̀ tá a kọ́ yín, ààrẹ lè yẹ yín jẹ́. Ọmọ ìyá, ẹ máa bá àwọn nǹkan tí mo fẹ́ kà lẹ́yìn. Ká wo ara wa láwa Yorùbá, ká lè mọ bo láti gbéṣẹ́. Ṣé ẹni bó ṣe ń dàrú yìí, tó bá di ìgbà tó máa fẹ́ pín àwọn ààyè márùn kan, institution márùn kan, ipò márùn kan, wọ́n important, wọ́n ní nǹkan ṣe pọ̀ mọ́ bá a ṣe jẹ́ lóde. So therefore, kò sí ẹni tó fẹ́ mú ọwọ́ wọn kúrò níbò láti jẹ́ lọ́la. Ní Nàìjíríà tá a jọ wáyé, tá a wá jẹ́ yẹ ọ̀tọ̀ọ̀tọ̀, àwa jẹ́ Yorùbá, márùn yẹn wọ́n ní nǹkan ṣe pọ̀ mọ́ bá a ṣe jẹ́ Yorùbá. So oníjọ́ tá a bá ní wà lábẹ́ Nàìjíríà mọ́, márùn yẹn ọmọ àsọta ni ó nílẹ̀ Yorùbá, ta ni yóò sì gbégbèsè ayé ìrọ̀rùn bẹ́ẹ̀? Sẹ́rí United Nations, gẹ́gẹ́ bí òfin rẹ̀, ó ní register country tuntun, kìí sẹ́lòmíì. Tí ó bá tí ìgbà pé country ní ọ́, èyí ṣe country. Gbogbo àwọn tó ń parí Yorùbá ní sẹ́ Biafra, United Nations recognize ẹnì kankan. Tí wọ́n bá wá fẹ́ recognize, wọ́n wà á máa tó láàrin àwọn bíi méjì àbí mẹ́ta kan. Àmọ́ méjì kan wá ń bẹ, bí United Nations bá béèrè ẹlẹ́ẹ̀kẹrin àtẹlẹ́ẹ̀karùn-ún, àwọn alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta, àwọn ó béèrè, àwọn ní ìdí ẹ̀. Ṣé Yorùbá mi yé? Tọ́lá àwọn mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ tí mo fẹ́ kà yìí, àwọn ló ní méjì. Number one, United Nations nínú òfin wọn, tí wọ́n bá ní pé Yorùbá ó ti fẹ́ dá wà, ó di country, wọ́n ó bi ẹgbẹ́ òṣèlú tí bá ń darí wa lọ́wọ́, wọ́n ó béèrè APC ní ń darí wa nílẹ̀ Yorùbá lọ́wọ́ àbí PDP ní ń darí wa lọ́wọ́, wọ́n ó pè wọ́n sí meeting. Kódà àwọn ni wọ́n conduct election tí wọ́n sọ pé sára àlù faramọ́ àbí wọ́n faramọ́. A máa vote, a dìbò, ṣùgbọ́n ta ló mọ̀ bò dì, ta ló ní ìbò? Àwọn ẹgbẹ́ òṣèlú yìí ni. So tí country bá fọ́, gómìnà tí bá ń bẹ́ ń bẹ̀ ní state kọ̀ọ̀kan, ó ṣeé ṣe kí United Nations kó ṣe recognize ẹ̀kọ́kọ́ mọ̀ sí gómìnà rẹ̀ lọ, tó wọ́n ẹ̀ṣẹ̀ àyàn president, yóò jẹ́ temporary kí ni o. Tí ọ̀bà á jẹ́ bẹ́ẹ̀, wọ́n fẹ́ wọn kọ̀, ẹgbẹ́ òṣèlú tí ń darí lọ́wọ́, wọ́n believe tó. Ẹlẹ́ẹ̀kẹta, wọn a máa pe àwọn náà lọ́pọ̀lọpọ̀ ọgbà mí, àmọ́ kì í ṣe dandan kí ẹnu ó lè kò náà làwọn olórí ẹlẹ́sìn, àwọn ẹ̀sìn. Wọ́n ní àwọn olórí ẹlẹ́sìn, ẹ wá sọ kí lẹ fẹ́. Wọ́n ó pe Institute Council for Islamic Affairs, gbogbo àwọn ọba ló recognize ẹ̀. Jamaatu Nasrul Islam, gbogbo ọba ní bẹ́ẹ̀ ẹ̀. Wọ́n sì fẹ́ wo pé ṣé àwọn táwọn fẹ́ pè yìí, ṣé wọ́n lè sọ̀rọ̀ on behalf aráàlú àbí àwọn èèyàn tó pọ̀ láràlú. Mùsùlùmí ti àwa mùsùlùmí wọ́n nìdí ẹ̀. Tí kàn bá jáde tó bá lóun lòun represent àwọn Christian, ah, kò sẹ́ni tí ó takò. Bẹ́ẹ̀ nìkan bá takò, gbogbo ayé gan ní ó rí pé ọ̀dẹ̀ ni ẹ́ mélòó lẹ́yìn. Ẹ wá àdúrà àwọn tí ó takò àwọn ti bí. So ní level number 3, tí í ṣe authority number 3, àwọn olórí ẹlẹ́sìn ní jẹ́bẹ̀. Ẹ wo ẹlẹ́ẹ̀kẹrin náà ní àwọn resources àtàwọn tujar, àwọn personalities tí wọ́n important. Ẹgbẹ́ nìsín, àwọn èèyàn pàtàkì pàtàkì bí àwọn olówó olówó, àwọn iléeṣẹ́ ńláńlá, àwọn èèyàn ńláńlá, àwọn bíi doctor kan, àwọn èèyàn, àwọn professors kankan, àwọn ọ̀jọ̀gbọ́n, èèyàn pàtàkì. Tí ó bá ṣe èèyàn pàtàkì ń, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìgan ò pàtàkì. Ìyẹn lọ́fà tó pé gbogbo àwọn Association of Muslim Lawyer, Association of Christian Lawyer, Association of kìnìkan Traditional Lawyer, wọ́n ṣe pàtàkì. Ẹ̀karùn-ún òun náà ni street, àwọn ará àgbòrò, àwọn ni wọ́n padà bí léèrè last ibẹ̀ kí lẹ fẹ́. Àmọ́ àti òbí ẹ léèrè ni mo sọ àti ọ̀rẹ́ percent wọn nù ká tó bí street léèrè fún àwọn ògọ̀, ká tó bí street léèrè, àwọn tó ní street ní ìbámu òfin ayé níbikíbi, òun náà ló lóṣèlú tàbọ́bá tàbáwọn olórí ẹlẹ́sìn. Ẹgbẹ́ nìsín tí wọ́n bá kàn fẹ́ wo àwọn aráàlú pé àwọn tó gbẹ́nu wọn ni ẹjẹ́ á lò, ẹ má wulẹ̀ jẹ́ bí aráàlú léèrè. Wọ́n lè má bí aráàlú léèrè kó á béèrè nípa àwọn èèyàn, àwọn ọ̀jọ̀gbọ́n, bí àwọn lecturer university, bí àwọn olówó, àwọn èèyàn pàtàkì pàtàkì, wọ́n á lè pe àwọn. Márààrún Yorùbá Muslim, Yorùbá Muslim márààrún, ẹni problem pẹ̀lú ẹ̀ ní problem tí Christian ò ní irú ẹ̀. Kódà ẹlẹ́bọ gan tó sàn jù yín lọ níbi márààrún. Number one, níbi politics, Muslim lẹ Yorùbá ò ní stand kankan tí wọ́n máa takùn àbí tó hàn tí èèyàn lè kọ̀ tó lóṣèlú lè consider tó bá fẹ́ máa sọ̀rọ̀. Ẹ máa gbọ́, tó lóṣèlú bá fẹ́ decide ńgbà yẹn, tó bá fẹ́ decide ńgbà yẹn, kò ní bí àwọn mùsùlùmí léèrè. So olóṣèlú kan pé gbogbo gómìnà rẹ̀ Christian ni, èèyàn kò sí party. Ẹ̀gbọ́n bá mi yé, Christian òun ló di òṣèlú tí ń bẹ́lẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Oye, àwọn alákọ̀ọ́jú oṣù bá àwọn náà ní òṣèlú tí ń bẹ́lẹ̀ Yorùbá lọ́wọ́, tọ́lá àwọn tó máa sọ̀rọ̀ on behalf òṣèlú, àwọn governors yẹn ni àwọn number one tí ọkọ̀ sọ̀rọ̀. Ọmọ yẹn wọ́n tẹ̀yìn jẹ́ àwọn number one ní tẹ́ bá sì sọ party oṣù kìíní kí á ní Muslim political strength tẹ́ ẹ fẹ́ sọ tó bá dọjọ́ tí ẹ bá ní wọ́n sọ̀rọ̀, ta ni ó sọ̀rọ̀ on behalf wa? Ẹ sọ gbogbo mùsùlùmí mọ̀ mẹ́rẹ̀, ẹ sọ. Ẹ̀yin tẹ́ ìṣe mùsùlùmí, ẹ dúró, ṣé ẹ̀fẹ́ káwọn gbọ́ ní ṣé káwọn mọ́ sọ̀rọ̀? Ẹ lè wọ ọ̀rọ̀ tí mò ń sọ pé bá tẹ́tí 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 mo sọ reality tí ẹ̀jẹ̀ gbogbo rẹ̀ tó, because àwọn tẹ́ ẹ̀jẹ̀ tá sọ̀rọ̀ á padà sọ̀rọ̀ lọ́nà míì tí ò ní fífọ ẹni tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ebi lójú wa lẹ́yìn tí mo sọ̀rọ̀, Christian wọn sọ̀rọ̀ lóhùn kan, ẹlẹ́bọn sọ̀rọ̀ lóhùn kan, olóṣèlú wọn sọ̀rọ̀, àbí àwọn táwọn ààrẹ ni tí wọ́n bá sọ̀rọ̀ lóhùn kan, ẹ̀rọ àwọn àmì sọ̀rọ̀. A ní ọ̀rọ̀ tí a náà tá a sọ, àmọ́ yọ̀dà gbogbo nǹkan rú ni, because gbogbo wa náà kàn á sọ̀rọ̀ bí ẹyẹ ẹ̀gà, ohun ẹyẹ ẹ̀gà ó sì ju máìkì lọ ní ẹ̀bá gbọ́n tá à ń sọ tá a dàrú. Tẹ̀blígì máa sọ tiẹ̀ bó ṣe yé, táwọn máa sọ tiẹ̀ bó ṣe yé, serious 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 Salafi àwọn máa sọ̀rọ̀ tiẹ̀ bó ṣe yé wọn. Salafi 1990 sọ tiẹ̀, Sufi tó gbóná tó fi tẹ̀síwá 100 sọ̀rọ̀, ó wá mú láńtà tọ́tàn lójúmọmọ, àwọn náà sọ tiẹ̀. Sufi tó sì nọ́ọ̀mà tó nímọ̀ tó nílà àkáyè, àwọn máa sọ tiẹ̀. Gbogbo ìwà máa sọ tiẹ̀ nígbà tá à ní tí ọba wa bá gbogbo ẹ̀jọ́ tí ó wà sọ behalf wa, a máa sọ. Ṣé ẹ rí orí rẹ jẹ́ fún yín tí máa ń sọ ní ìsìnkẹ́ ń gbọ́ wípé àlẹ́ tí ọba sọ̀rọ̀ á padà ní tí wọ́n á ní ní àní ní ẹgbẹ́ mọ̀ pa àní ta ni ó sọ̀rọ̀ behalf wa níjọ́ tí wọ́n ní wọ́n dìbò fún Tinubu? Tí Tinubu tí bí àwọn mùsùlùmí ṣe pọ̀ tó Lagos, Tinubu tí ó wọlé Lagos, tó ṣe pé ìjà láàrin àwọn àti Christian ní òṣèlú Muslim Christian ní tàwa ni Muslim tí ó sọ̀rọ̀ on behalf mẹ́ tẹ̀lé sọ. Ìyẹn làwọn sọ pé a gbọ́dọ̀ reform ara wa, ká reorganize ara wa nítorí àlàáfíà gbogbo wa náà, because ìṣòro tó bá majority Muslim, ó ti bá gbogbo Yorùbá. Ẹ bá mọ̀, ó ti bá gbogbo Yorùbá. Bẹ́ẹ̀ bá mọ̀ ìjọba ṣe, o gbọ́dọ̀ kárí àwọn èèyàn tí wọ́n lẹ́tọ̀ọ́ àbí tí wọ́n lẹ́tọ̀ọ́ àmọ́ tí wọ́n lọ́nà tẹ́lẹ̀ gbàgbá ẹ̀tọ́ wọn, o gbọ́dọ̀ kárí wọn àlọ́run wọn lárẹ́gbẹ́ sẹ́ńbì làwọn èèyàn òfin lè gbàgbé ẹ̀ láìláì. Ẹlòmíì lọ bá lóko rẹ̀, gbogbo kálukú ló fún ẹ̀tọ́ ẹ̀. So gbogbo kọ́nà ẹ̀ pátá ẹ̀dá kò lè gbàgbé ẹ̀. Èyí sọ wípé tó pé ẹnìkan kọ̀mọ́ bí ó ṣe gbẹ̀tọ́ ẹ̀ káwá fẹ̀tọ́ ẹ̀ dùn. Tó bá jẹ́ ìjọba gidi, tó bá jẹ́ èèyàn gidi, ọmọ ẹ̀tọ́ ẹ̀ olùjọ́ ọmọ kò dẹ̀ fi lé lọ. Ìwé tó gbé ẹ̀rọ ní kò ní tí ó fi gbẹ̀tọ́ ẹ̀ ẹgbẹ́ tẹ́ ẹ bá ń bá lọ yọ padà mọ̀. Bí ọ̀bà wa ní ọ̀nà tí ó gbàgbá, ọ̀nà míì tí ó da yọ gbàgbá, yọ wà dà nǹkan rú. Òbí yóò bá mi yé ẹ wọ́n lè gbọ́ ya ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í sọ̀rọ̀ àṣeyìí ṣiṣẹ́ tí ń bẹ́ẹ̀lẹ̀ ẹbá máa lú ìlíá. Ìṣòro mùsùlùmí, ìṣòro gbogbo ọmọ náà náà. Nọ́mbà 2 ọ̀nà lọ́ba olúwo orí kan ọba tí ó rẹ̀pẹ́sẹ̀ntì wá ó wí ó dé àwọn ọba mùsùlùmí náà kọ́ o. Ọba mùsùlùmí náà, àwọn alálùbáríkà gan bẹ, àmọ́ wọn ò sọ̀rọ̀ jáde. A ní sẹ́yìn kankan nílẹ̀fọ̀ ọba Tá a bá sọ́ra, majority ọba àwọn ẹlẹ́bọ ní ọ̀lẹ̀ mọ́ ibi agbára tí náà wà pẹ̀lú bọ́n ṣe ń ba orí wọn jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ni mo fi sọ wípé kò bá dáa káà Muslim káyọ̀ tẹ̀sọ́ máa pé institution ti a rèé, ẹ má béèrè ọ̀rọ̀ ìlú wa lọ́wọ́ ọba. Àwọn tó lọ ọba ń bá rẹ tó bá gbọ́ wa yé, tó mọ̀ wá pé mùsùlùmí ni á, tó bá lè sọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó ní ntínú mi ń fẹ́, àwọn Christian sọ báyìí, àwọn ẹlẹ́bọ sọ báyìí, àwọn mùsùlùmí náà sọ báyìí, tó bá ṣe mẹ́tẹ̀ẹ̀ta tó ní ṣe ìyẹn jẹ ọba ni ọ́. Ṣùgbọ́n sáwọn ọba yìí ò ní fì sí ibì kan. Tọ́wọ́ nìkan ló ń jáde yìí tí ń sọ pé kò ṣẹbọ, ìjọsìn pé Ìsìlámù nù. Bó ṣe jáde òun tọ́jọba, bóòlù ò ṣe jáde òun tọ́jọba, wọ́n ní mínìtọ̀ lágbára ni wọ́n fi fẹ́ pa lóhùn dà, wọ́n fẹ́ pa ohun rẹ̀ rẹ́, wọ́n fẹ́ kọ́ máa sọ̀rọ̀ torí yóò jẹ́ kí n tí ọyẹ ó lójútùú, ó lójútùú kíákíá, ó lè bẹ̀rẹ̀ sí máa lójútùú látọ̀dọ̀ tiẹ̀. Ní tó kù ní tá a bá lè ráwọn ọba tó pọ̀ táwọn ló dúró tì tí wọ́n wà fọ́ọ̀mù ìgbìmọ̀ ọba mùsùlùmí. Tẹ́ bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ọba, ẹ béèrè lọ́wọ́ ọba Christian kó sọ̀rọ̀ on behalf of Christian. Ẹ béèrè lọ́wọ́ ẹlẹ́bọ kó sọ̀rọ̀ on behalf of ẹlẹ́bọ. Ọba kan kó má sọ̀rọ̀ on behalf wa. Ìwọ́n bẹ́ẹ̀ lóò ti dọba, ńgbà wá dọba àwọn adẹ̀lẹ́bọ wọn ò lè sọ̀rọ̀ ní on behalf aráàlú. Ìmáàmù tí ọba bá ọba náà lọ, tí ọba bọ́ba ẹlẹ́bọ lọ adára o. Ìmáàmù náà sọ pé tí kábíyèsí bá ti sọ náà ni o. Ebi àwọn kan náà sọ pé ẹjá lọ bí ọ ní pé kó ọmọbìnrin pa àwọn mùsùlùmí kan wọ́n ń sọ̀rọ̀ pé ẹbọ tí ń ṣe ọ̀dà. Àwọn mùsùlùmí kan sọ pé àwọn lọ bá kó ká parí ìjà, ìmọ̀jà tá à ń bá jà ìlà ní ó dúró láàyè ká ní ó dúró láàyè wa ni. Ìwọ Ọ̀ní ẹlẹ́bọ ni ọ́, olórí àwọn ẹlẹ́bọ tó jẹ́ Yorùbá tí a bá gbọ́ ọ̀bẹ àfi ọjẹ́ o. Àwọn ẹlẹ́bọ náà tí a bá gbọ́ ọ̀bẹ olórí wọn ni ọ́ o. Àbáwá mùsùlùmí, ọba tó bá jẹ́ mùsùlùmí tó sì kéde pé mùsùlùmí lòun, òun ló lórí tàwa náà o gẹ́gẹ́ bí ọba. Ṣé ẹ dákun, ṣé ìjà wà ń bẹ? Ṣé bó ṣe ń da rí ògùn látàrí àti Ṣàngó ó dùn á darí mọ́sáàsì náà yàgò ní inú òkú wọn lọ́rọ̀ tí mo sọ yẹn ọjà ẹnu mi lọ, ó yẹ ti burú ẹnu ta lọ́jọ́ lọ. Kí n sọ fún mùsùlùmí pé bá máa forí balẹ̀ fún ògùn látàrí tí ń gbé káàkiri. Máa wọ ọ ní ṣé tẹ́lẹ̀ kí n lọ ẹ́ fún ìgbà bọ̀dọ̀ ni ìlú ló bá fún ìbùkọ́ ọjọ́ orí wa náà súnmọ́ ara wa. So olórí àwọn ẹlẹ́bọ náà ni yín, mo recognize pé ẹlẹ́bọ ni yín. Táwọn ẹlẹ́bọ bá dẹ̀ yẹ̀yìn sí olórí wọn, ah, olórí wọn ni yín. Ọba táwọn fẹ́ ṣe mítẹ̀nẹ̀ ló kọ gbogbo òlu tí ó kò wá ẹ̀yin náà lè wá represent ẹ̀ sí olórí ìtàwá o. Mùsùlùmí tó wá gbà pé èlò olórí wa ó ti wọná wọná látàyé níta wí nìyẹn náà. Ṣé níjọ́ tó bá pè mítìnì ṣé ní kọ́kọ́ wá sọ tinú ẹ̀ sẹ́yìn bàbá kábíyèsí ọ̀rọ̀ ni ẹmọ tẹ́sán pa ìsìlá. So ẹ bá ní fi olúwo lẹ̀, ìjọ tó bá pẹ̀lú mítìnì olúwo wà nílẹ̀ fáwọn mùsùlùmí àtọ́ba míì náà tó bá jẹ́ mùsùlùmí dáadáa wọ́n pọ̀. Ẹ̀yà alágbàríkà, ẹ̀yin bàbá Ọọ̀ni, ẹ̀yin náà dúró àtàwọn àràbà kankan, ẹjọ́ sọ̀rọ̀ fúnra yín. Ọ̀rọ̀ yóò lè yé wa, ọ̀rọ̀ wa ò lè yé yín, ọ̀rọ̀ wa ò lè jọ ṣe kéde. Ṣé táwọn wí nìyẹn? Ẹ̀sẹ̀ àkọ́kọ́ ìlú lórí wa ń dà yìí, ayé ti yí, ayé ti lajú, wọ́n yẹ pé àmọ́ tá à ń ṣe ìdáhùn wí nìyẹn. Ẹ̀dẹ́kùn èèyàn wa, ṣé ẹgbẹ́ tí wọ́n sọ bí ọ̀rọ̀ ọgbọ́n bẹ́ẹ̀ bí yóò ọgbọ́n bí ẹ wọ́n bó rẹ́dì láti wà lábẹ́ ẹni institution ní ọjọ́ dáhùn. Èmi èwú ẹ̀ ọ̀gbá kankan bí tààwùn ṣe rí àwọn èèyàn ní ń darí àbí ṣé mo jókòó lọ́fíìsì ẹnì kankan ẹ̀rí olóńdarí gbogbo sùkúù, kò ní sọ pé mo jókòó sí òun lọ́rùn. Èmi máa ń fún kálukú máa darí, kí ni máa ka nǹkan, kí máa ro nǹkan, kí máa sọ nǹkan nìkan lèmi ṣe kíni lèmi láì ní wọ́n máa fi mí sọ lórí kẹta. Tí bá fẹ́ jọ lórí ìwé, nígbà mọ̀ nǹkan kò kẹ́ni mọ̀ máa ṣe, nígbà mọ̀ nǹkan tó rẹ̀ kò kẹ́ni ni mọ̀ máa ṣe. Àwọn sàtífíkẹ́ẹ̀tì méjèèjì ní ìgbà wá lọ kí n fi tààrùn lẹ̀. Mi ò ní ìdí ẹ̀wọ̀n ò sí olórí kankan níbi kankan, ṣùgbọ́n pé èyí tí mò ń wí ìní sọ ìfẹ́ dùn mẹ́mi ẹnu rẹ̀ ibùkún ní tààwùn ní tí wọ́n fi pè wá lórí ní tà ń sọ fún ẹni kí certificate. Ìyẹn náà pé mo máa ń sọ fún àwọn tí wọ́n máa ń wo tààwùn láti ta wọn ni ẹgbẹ́ yẹn, àwọn ìwúlẹ̀ ẹgbẹ́ ta ni. Tààwùn ò kì í ṣe bí àwọn ẹgbẹ́ yòókù. Mission ni, fikra ni, risalatul Islam ni, ideology ni, all understanding ni. Kìí ṣàpèrò, kìí ṣe àpèrò tẹ́ máa rotate olórí. Message làwà ní táǹtẹ̀lé, tá a gbọ́yé, tá à ń kọ́, tá a sì ń pass.
Kìí sáwọn ẹgbẹ́ ìlú tẹ́ẹ̀mọ́ ẹ̀sìn káàkiri láàrin èyí lólóyè kiri. Àwọn náà máa ń lólóyè fún tó bá important. Àwa wá jíṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì lọ́nà tí ó gbà yí àwọn èèyàn láyé òde òní, a sì wá fi practical kalẹ̀, àwa reform. Àwọn tí ń bẹ láàrin wa tẹ́lẹ̀ tí wọ́n ráwọ̀ òṣè mọ́, ó ní òye wọn, ó ní òye wọn, kò yé wọn, kódà kò tó yé mi dì sí. Àwọn tó yé kọ̀ọ̀kan ti padà, èyí tí ò padà níṣẹ́ ní ṣe sàdákítà. Mo láwọn ọmọ ìyá kan pé nínú àwọn tí wọ́n wò pé á kí ni yóò yá wọn tẹ́ ti lọ tẹ́lẹ̀, wọ́n ti padà, wọn wà jókòó tí à nínú wọn sì da àwọn ẹni alágbàríkà rẹ̀. In fact, ìgbà tí wọ́n tó kúrò láàrin wa ní tó mọ̀ yàtọ̀ láàrin ìntàwà ń wí àti tẹ́lòmí ń wí. Yóò dáa fún ibi tẹ́ ẹ wà nírú yín, ẹ tún súnmọ́ dáadáa, ẹjá máa bá ṣe Ọlọ́run lọ. Kò síbi kankan, kò sáà níbi kan tí wọ́n náà tí èè níjà pẹ̀lú àwọn àtàntí ń tẹ̀lé àtàntí ọ̀gbàgbọ́. Kò síta tó ti rí. Ẹ wo Musa, ẹ wo wàhálà táwọn jàmáà rẹ̀ fi so a máa manage, a bá sì máa ṣe ní ẹyẹ ní á bá sì máa ṣe láàrin ara wa náà lò. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀ bá sì wà ẹ̀ lè di alọ́. Àwa ní la yadurruhum man khadhalahum wala man khalafahum. Àwa òòrùn ẹ bá support wa àti rábìtà gan, ẹ support wa, ẹ support wa. Tí rábìtà bá fẹ́ jẹ́ rábìtà, ẹ tẹ̀lé mọ̀nà tá à ń sọ. Ẹ ti ẹ̀wà mú kó bẹ́ẹ̀ pa àlọ́sọ àwakọ́ ọ̀rọ̀ àwakọ́ lásọ, ẹ lọ lò. Tẹ bá ti lò ẹ pè á náà síbẹ̀ sì pè á sí, a máa pín in lọ, a máa ṣàdúrà fún yín kí ọ́sà ti dáa, kó rí bó ṣe yẹ kó rí iná ìlọ̀kan wà. Gbogbo ẹni tẹ́ ń wò wá, àwa lídìí kankan wọ́n tẹ́ bá rí tí à ń sọ tó bá ṣàǹfààní, ẹ̀jẹ̀ àjọṣe. Ẹ má yọ wá kó bẹ́ẹ̀, ẹ pè wá sí, àwa náà ṣe tán láti jọ ṣe papọ̀. Ọlọ́run kò fún àṣẹ. Ṣé márùn-ún ó ti ń yanjú lọ? A ní problem politically, Muslim political, Yorùbá Muslim political institution zero, Yorùbá Muslim political stand zero. Àbí ṣé mo sì wí ní? No institution, no stand, no program. Yes or no? Ṣùgbọ́n a fẹ́ dá padà kọ́ wa. Tí kí sẹ́yìn bá ń gbé Òbí, káà náà sì máa gbé Raufu Ahmed Ramani Bilali, wọ́n lè fẹ́ sí president tẹnu wọ́n sì kò káwá kábò, ẹni ọba wọlé kó gbé síbẹ̀. Ẹsẹ̀ tí ń káàárọ̀ sí tíá Nàìjíríà dùn, òfin bẹ́ẹ̀ kọ́ tẹ́ẹ̀fì gbé Nàìjíríà kalẹ̀ ó dùn gan. Ṣe tí ẹ ń ṣe tèmi ní ṣẹ̀rí ààrẹ wà ń bẹ̀ bí ìṣẹ̀ṣe bó ṣe wà nú ẹ̀, bẹ́ẹ̀ náà ní Christianity náà ṣe kíni, Christianity lọ mú tiẹ̀ ọ̀hánà ó ṣe kíni lápò nínú kọ́m. Èsì ọ̀rọ̀ mi fún ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ láti Ọ̀yọ́ State wípé àwọn mùsùlùmí kan láwọn fẹ́ ṣe ṣẹ̀ríà council, ẹ wá náà gbọ́dọ̀ gbọ́ wọn bí aláyà yìí dà. Ẹ̀yin brothers, ẹ sọ fún ẹgbẹ́ orí yìí ti burú, ẹ máa lọ síbi ògùn látà ayé àti bí tẹ́ ẹ bá ti ń bọ òrìṣà yín, tẹ́ ẹ máa sọ̀rọ̀ yín bẹ̀, ọ̀rọ̀ agboolé yín lẹ̀ ń sọ. Tẹ́ ẹ bá jáde wá bá wa, á nẹ̀ yín. Orí yín ti burú lọ́rùn yín. Àwa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wa sábà fẹ́ lo sẹ̀ríà lọ lórí. A fẹ́ lo sẹ̀ríà yìí tí ń bẹ nínú òfin Nàìjíríà tá a jọ kọ níjọ́ tá a sọ pé a fẹ́ jọ máa gbé. Kẹ́ẹ̀sì lọ́rọ̀ ìmọ̀ dáadáa wípé kódà tí Yorùbá bá ya sẹ̀ríà tẹ wíwú àbẹ̀rẹ̀ fún. Wọ́n náà ṣe ẹbí wọ́n náà ní customary court, òfin tí Ògúnláka ibà gbé kalẹ̀ àti èṣù láàlú ẹlẹ́wọ̀n ló mẹ́ torí ló burú. Ẹ̀yin brothers ní Ọ̀yọ́ State, tí wọ́n bá ti mú ọjọ́ míì tí wọ́n launch Muslim Sharia Council, tí wọ́n fẹ́ launch, tí wọ́n bá ti mú ẹ̀yẹ mú ti yín, ẹ lọ rí launch ẹ̀. Ẹ sọ fọlọ́pàá, ẹ sọ fún àwọn lọ́yà kan draft letter, ẹ sì máa retí lọ́sùn Sharia Council, Ọ̀ṣun State Sharia Council. Àbáwọn ará ìrìnàjò wíwú tí a náà ọ̀ ń bọ̀, ẹnì kò gbọ́dọ̀ ta sí wa. Wọ́n náà ti jẹ tẹ́lẹ̀ tí ẹnì kan pé èṣù láàdúrà àtòkù látà ayé ẹ̀kọ́ súsà, àwọn náà fẹ́ lọ́ọ̀tẹ́ lọ́ọ̀tẹ́ lọ́ máa lò ó lórí àwọn ọmọ rẹ̀ àti dádì rẹ̀ àti ìyàwó rẹ̀. Èṣù ó gbé ọ́. Kí ni wàhálà? Ẹ̀yin tí sẹ́yìn, èyí tí ṣe tí ẹ̀rọ ṣe tí, kí ni wàhálà? Ẹ sì máa fọ̀bọ̀ lọ̀ wá. Ṣé torí pé àlórí tí yóò sọ̀rọ̀? Àwọn orí tí a ní, wọ́n ti blast, wọ́n ti fi lẹ́nu wọn, ojú wọn, wọ́n ti fi blaster sí etí wọn, ṣùgbọ́n sẹ́ rí ẹnu wọn ìbá ní a máa fi yọ blaster ẹnu yín yẹn. Báyìí sì sọ àṣìbáyé sọ bẹ́ẹ̀ ní níta bá ti sọ náà ni. Bẹ́ẹ̀ bá mọ̀ pé sọ̀rọ̀, ẹ̀yà yọ blaster fúnra yín.
Tá a bá ti fẹ́ yọ blaster yín, tẹ́ ẹ̀ bá ti gbà tábà yín yọ, àwa ọba yín sọ̀rọ̀, ẹ̀yẹ́ máa yóò di lọ. Ẹ̀tẹ́ ẹ̀fẹ̀ sọ̀rọ̀, ẹ̀ bá sọ̀rọ̀, àwọn ọba yín sọ. Ẹ̀yin nìkan kọ́lẹ̀ wà láyé náà, mélòó ni àwọn wọ́n tìtì ọ̀rọ̀ mufti òsè mufti. Èmi ọba máa mú ja imam ẹ̀yin mọ́ tàwọn ẹgbọ́ dáadáa. Gbó ẹ̀dàkùn, ta ní ń bẹ ní branch bí? Lagos State, Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, Èkìtì, Ògùn, Oǹdó. Ta ní ń bá àwọn àmọ́ọ̀mù wọn jà nù yín? Ta ní ọ̀bá àmọ́ọ̀mù ọ̀dọ́ yín sí? Ẹ lè rí láíláí. Ẹgbẹ́ dáadáa ní rọ́bìtọ̀, àìsọ̀tà rọ́bìtọ̀ kẹgbẹ́ dáadáa. À ń bá yín sọ ń tẹ́tẹ́ pé àwa nídìí ẹ̀kọ́ tó kẹ́yìn Muslim láíláí àbẹ́nu Muslim àkàntó ń bá Muslim sọ pé bí n tí rọ́bìtọ̀ bá lè ṣe lọ sí ọ̀nbẹ́ àfúwa. Àìsọ̀tà Muslim, àìsọ̀tà rọ́bìtọ̀. Yes, àwọn kan ló mú alọ́ta ẹ̀ẹ̀dẹ̀ ní percentage rọ́bìtọ̀, ṣùgbọ́n nítorí pé máìkì ń bẹ lọ́wọ́ yín nẹ́fù bẹ́ ní percentage ilẹ̀ káàárọ̀ òjíire lónìí, àsọ̀tà àmàmù kankan bẹ̀. Àmẹ́ni tí ń sọ̀tà wa, awágọ́ ráyè àti rìpláì ọ̀tẹ̀ rẹ̀. Ìwọ tó bá ń sọ̀tà kọ́ máa wà nú ẹ. Ìkejì, a kì í sí ọ̀tá mọ́ríkàzí o. Àfáà wa lónìí, àfáà wa, àfáà gbogbo wa lẹ̀ Yorùbá, òun ló ní mọ́ríkàzí. Bó ṣe pé bàbá wa, àfáà wa, òun ló ní mádùlà arọ́bí. Tá a bá fẹ́ kà lọ́rin mọ́ ilé ike mẹ́rin, ilé ike tá a gbà fún ni tààwùnù tí ọba gbà fún ọfọ́nú. Àkọ́kọ́ òun náà ni àdàbí àkọ́kọ́. Wọ́n kejì náà ní tèmi náà ti jáde Islahudeen. Ẹ̀kẹta, àwọn náà wọ́n bẹ wọ́n nípẹ̀ lára mi tí bàbá wa sẹ̀rí àti jáde mádùlà arọ́bí. Ẹ̀kẹrin òun náà ní mọ́ríkàs. Bẹ́ẹ̀ bá sì ní mọ́ríkàs number 1, kò sí wàhálà, ẹ̀fíìsì number 2. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin ilé kéwu àwọn aláṣeyọrí ni tí wọ́n jágbà fún wa. Ẹni bá wá wà ń bì kan, a ní kíláàsì kàkà pàmò adábí bẹ́ẹ̀ ṣe rí ẹ̀, a ní kíláàsì kàkà pàmò máàdù, a ní kíláàsì kàkà pàmò bí wọ́n ti gbé akalẹ̀ àwọn bàbá wa ní Islahudeen, a sì ní kíláàsì kàkà pọ̀ mọ́ mọ̀ríkà sí tọmọ tí ń ṣe. Ẹni tí ọmọ tí ń ṣe ọfẹ́ ọkọ̀ ọ padà mọ̀ náà ni lọ́rọ̀ àlè kú òǹbí àwẹ̀ ọba àrẹ̀jùrẹ̀jù ọgbà náà ni. Nítorí lè bá gbà ní pé kọ̀ọ̀kan yìí sí ṣèkà Ádámà lè lórí, nítorí ẹ̀dẹ́wò ṣèkà Ádámà lè lórí lan yazala sayhana sayyidana zayimana sayabqa fi qulubina ila al-abad, sayabqa as-shaykh Adam al-Ilori fi qulubina ila al-abad, aliman mujahidan wa najihan. Bí àwọn bàbá yòókù náà ẹgbẹ́ ìtẹ́ ìṣe òun kò lè bàyẹ jẹ́, nítorí wípé àwọn bàbá òun ní tí ẹ ṣe nítumọ̀ àṣeyọrí dẹ̀ ni. Lẹ́nu kan wá dé kan lóhùn ó ṣe bákan stand wá ni ó and then àfáà wa Sheikh Habib. Ẹlẹ́lẹ̀ wọn lóko ẹlẹ́kọ̀ọ́ gáàsì lé yìí, ẹ̀kọ́ gáàsì mọ́tò yìí, ọmọ àwọn ẹni Ọlọ́run wọn àkànrọ̀ wọn ẹ̀ Yorùbá ní ìdí ọpọlọ yín tọ́rẹ́ lọ́pọlọ ìjàdẹ́ ìjàkẹlọ fílẹ̀ wọ́n ní ìdí ọpọlọ yín sẹ́rí irú àbá àbí ṣé tàbí ìlú ọmọ wọn tó nírú ọpọlọ tí ń bẹ lórí ẹ̀ ìjà ti ẹ lọ fìyà lẹ́ bọ̀dá mi ẹ̀fìyà lẹ̀ kẹ́ẹ̀kẹ́ ayé náà àfáà wa náà ní ọ̀gá lẹ jẹ́ ipò tẹ́ wáhùn àìmọye yẹn lọ́rọ̀ ta kó wọ́n wà ń bẹ̀ tọ́nà ò ṣe fún. Ipò tẹ́ wáhùn ẹgbọ́n Ọlọ́run kan fi yín bẹ̀ ni ó sì ń wò yìí kí lẹ́ fi ṣe. Tẹ́rí gbogbo ìgbà gbogbo tẹ́ ń ṣe yóò máa ní àlà kí ló dé? Àwọn ẹni Ọlọ́run ti parí iṣẹ́ ẹ̀bẹ̀ wọn, ẹ̀yin kọ́ lẹ ṣe.
Sheikh Adam ló ṣe tí ò rújú àtàwọn bá àlùbáríkà tó kún lọ. Bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀, bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀, èèyàn lẹ́yìn náà yẹn ńlá nìyí. Sheikh Habib, Sheikh Habib, tí wọ́n bá kó wa lọ ibi wọ́n ti decide fún Yorùbá nínú ẹ̀ tó lè represent wa, tọ́kàn wọ́n balẹ̀ tá a sì ní ọmọ tí ó sọ ọ yàtọ̀ sáwọn àbá àtàwọn bó ṣe rí o. Ọlọ́kan fi ẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ ni o, fi ẹ́ kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́. Ẹjọ́ wọn máa ṣe tó bá wù wọ́n, ẹyẹ yẹn ẹ̀fí ilẹ̀ ẹgbẹ́ òfin ẹlẹ́sẹ̀ ẹ̀kan mọ́. Tó bá ti ṣe báyìí, tó bá gbá létí gan kátó àwọn tẹ, tó bá gbá létí kátó kíni etí ọ̀tún kátó fi fèsì ká fi sí, torí ipò tó wà kò lè bàjẹ́. Ọgbọ́n ìbí bàjẹ́ o, tó bá bàjẹ́ tí bàjẹ́ ọgbọ́n bàjẹ́. Mi ò sọ pé mo fi ń yìnbọn wọn, mi ò gà wọ́n o, reality wọn sọ. Ṣùgbọ́n ìkànnì tí wọ́n mọ̀ ní pé ẹ lè wó Islam ọ̀pọ̀ sì fẹ́ gẹ́gẹ́ fúnra yín tọ́lára yín lẹ́wù ẹ̀yìn gẹ́gẹ́ wọ́n ti kà ikú ara property Islam. Bóòlù ẹgbẹ́ sí Islam ilẹ̀ Yorùbá tẹ́yọ̀ máa kásìkò, ẹ jẹ́ ká sọ reality, tẹ́yọ̀ máa dùkú mọ́ ẹwà 2000 tó jáde máa dùn olórí gbogbo sẹ̀ríà lápapọ̀ lónìí sẹ̀rẹ̀ máa dùn àròbí bàbá Sheikh àbọ̀sí ìdàdí àtọ́lá tẹ́ gbogbo àwọn èèyàn tó jẹ́ ìkà ẹ̀pọ̀ wọn léwu tẹ́ bá fẹ́ kí Ọlọ́run sẹ́yìn náà léèkà èèkà ní Sheikh Adam, ara dáwọ́lá Sheikh Adam tí ń lọ náà sì lọ́mọ ìlú. Ẹ má ṣe pé fún o, ẹ má yẹpẹrẹ rẹ o, ọ̀gá wa ni Ọlọ́run lọ́kadà pé bó ṣe máa ṣe á lọ́wọ́lọ́wọ́ nù. Tí wọ́n bá ní wá lọ́la, ọ̀la yìí ní ó ṣe há fún mi tó wọ́n sáré lọ lọ́wọ́ ẹnà owó owó tí ń dàbí láàmú ó túnú ara o. Ṣùgbọ́n bí olókè tó dá mi lójú ni pé pàṣẹ ń bá lọ yìí, kò sí ẹni kankan tó lè dí Islam lọ́wọ́ tìtọ́ lọ́wọ́ sọ. Gbàgbọ́n bí ìsọ̀rọ̀ sáàlì wa níbi ọjà yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí wá máa lágbára sí ilẹ̀ ẹ̀bẹ̀ kan. Kí ló dé? Àwọn gangan tí wọ́n sọ kọ̀ bá nìyẹn wọn, òṣìṣẹ́ kàbí ibùsọ̀ kọ̀ bá nìyẹn wọn tó lá nìyẹn wọn dá wọ́n ní ìsọ̀rọ̀ sáàlì tọ́pìkì yẹn. Ẹgbọ́n ọ̀dọ́ mi ilẹ̀ káàró òjìrì láti manage ara wọn, ẹ manage everybody, ẹ má fọ́ àárín wa mọ́. Ẹ̀rọ àti ń jàjà káàkiri ẹ̀yọ́ fọ́tò, ṣé fọ́tò ló tún kẹ̀? Àwọn ará ya fọ́tò ara handset anísàndì tó wà pa lórí fọ́tò tó wà lókù sọ tí ọgbọ́n yìí. Ṣùgbọ́n tẹ́ ẹ gbọ́ dáadáa, ẹ̀yin tẹ́ ẹ ní fọ́tò ọ̀dà ti orí handset, orí handset nìkan ni gbogbo fọ́tò ọ̀dà, ṣùgbọ́n fọ́tò lórí handset òun àti fídíò orí handset tẹ́yìn náà fi ń gbọ́rọ̀ jáde nǹkan kan náà ní ẹ má máa sọ̀rọ̀ bí aró oko mọ́. Fídíò Facebook yìí tá à ń wò, tá a ti ń gbọ́ tẹ̀ sọ pé fọ́tò yẹn nìkan ni kọ̀dá ara ò wọ́n wí, ṣùgbọ́n fídíò òun gan burú ju fọ́tò lọ. Ẹni tí wọ́n fi èrè ṣe, wọ́n lè fi fọ́tò náà ṣe àbí wọ́n lè fi ṣe fídíò burú jù lọ. Ẹ̀gbọ́n mi, kí ló dáa máa tara wa jẹ? Ṣé bí àbá rí orí wọ́n ní ẹtí ya fọ́tò wọn lọ dára nígbà tí wọ́n bá sọ pé wọ́n yà pápọ̀sì náà tí wà lẹ̀. Tí wọ́n bá ya fídíò rẹ̀ tó fọ́tò rẹ̀ yà, wọ́n máa yọ the best photo nínú fídíò rẹ̀ gẹ́gẹ́. Tẹ́ bá fẹ́ kọ́ wọ́n kọ́ fọ́tò rẹ̀. Báàbù ta ti ń sọ ní wípé àtẹ̀síwìr fi áàdì Rasulullah sallallahu alaihi wasallam, káàyà fọ́tò lójú ayé ànábì ó ní mínì. Tí wọ́n bá jí àwọn sàbí, tí wọ́n bá dúró lọ́dọ̀ wa ń bí, ọ̀tọ̀ ní tí wọ́n pè fọ́tò, ọ̀tọ̀ ní táwọn pè fọ́tò. Tí wọ́n bá jí sàbí, gẹ́gẹ́ bí wọ́n pé èyí tí sàbí ó pè mọ́tò lọ́jọ́ òun kọ́ ni yóò tí wọ́n bá ní sàbí wọ́n jí ní ìsìn kí ni mọ́tò yóò sọ, tí wọ́n bá lọ pàwọ́ kí ni mọ́tò, ọ̀tọ̀ ní táwọn sọ. Èdè tẹ́ ń pè ní tẹ̀síwìrù yìí ó ní máànà lójú ayé ànábì, ó sì ní máànà ń bè lójú ayé tiwa. Ìta ń sọ ni wípé èyí tí ó sojú ànábì ń bẹ tó rí láì tọ́kọ̀ àsọpọ̀tì ní àbìlẹ̀ àmì ẹ̀dá tàbí sọ àráàmù ni. Àmọ́ èyí tó sojú tàwa, ẹ̀gbọ́n mi yé, ó ti ní ìtumọ̀ ní àwa láǹsọ ìta àbáfẹ́ sọ mẹ́ ara àwọn tánàbí sọ pé wọ́n dákẹ́ lórí àwọn kan tí wọ́n láwọn àmọ́ pé photography ó wà ní bàbá tí sọ́bà dàbí ẹ̀kọ́ sọ pé ìtọ́wà tó ń bọ̀ náà tán pé photography àràmú lòun náà láyé àti fídíò àti píṣọ̀ wa ní ṣe kíni àní débẹ̀.
Ẹ̀yin àfáà àtẹ̀sẹ̀ bá tó abẹ́ yìí rẹ̀ sọ̀rọ̀, kì í ṣe ànábì lọ sọ̀rọ̀. Ìtànàbì sọ àfaramọ́. Àmì ìtawà yà sórí fóònù yìí àti fídíò bẹ̀ ọwọ́ inú tí ànábì sọ. Ẹ̀yin tẹ́ bá wá fi wọ bẹ̀ lọ́dọ̀ yín ẹlẹ́gbẹ́ ẹ jẹ́ kí lọ́kọ́ fún yín, ẹni ọpọlọ ni o, ọpọlọ tẹ́ ṣe ń lọ́rùn ẹ bá fẹ́ ṣàlàyé ẹ̀ fún yín, ẹgbẹ́ ẹ̀sùn yín. Tẹ́ bá ti lè dúró ní báàbù pé n tí àbá ti rí náà sùn tó ṣe tààrí mu ẹ̀, ẹ má pè ní àràmù. Ẹ wá lè sọ̀rọ̀ lọ́dọ̀ ara yín pé mo wòye, èmi wòye, ẹ̀dẹ̀dà kọ yín bẹ́ẹ̀ lẹ wòye. Ẹ̀yin nù nǹkan ẹ̀sìn wọn mú lọ bẹ́ẹ̀. Ẹ gbọ́n mi, àbá àti sáfù fọ́tò tó sì ní fídíò lórí íńtánẹ́ẹ̀tì ní tí wọ́n fọ́tò rẹ̀ ṣe, ẹ́ ó ti ṣe ètò ẹ̀. Wọn ò lè sásìlì kankan nígbà tí ìfẹ́ gbọ́n àwọn èèyàn wọn ò ní ìdí fọ́tò ẹ̀ mọ́ nígbà fídíò rẹ̀ ti ṣe kéde ó ti wà ń bẹ̀. Ìwé ni dá máa gbọ́ máa mọ́pọ̀ lọ́ra wa ṣeré. Àyè má ṣe tàrí mu tí Ọlọ́run bá ṣe mẹ́sùn rẹ̀ wípé àràmù rí. Tẹ́ ẹ bá wá débi bá fi jọ́, ẹ sọ pé òun ló fi jọ́, torí làákàyè rẹ ló fi sọ pọ̀ jọ́, làákàyè táwọn sọ pé pọ̀ jọ́ làwa náà sọ, làákàyè táwọn sọ pé pọ̀ jọ́ à yóò kọ́ lágara. Ẹni pé ìtẹ́ ẹ sọ pé ọjọ́ ẹ mọ̀ pé èrè tí wọ́n máa bọ yẹn, tí ẹ̀ bá ya fọ́tò, wọ́n lè máa bọ fọ́tò náà. Àmọ́ àwọn àfáà sọ pé passport kò sí tó burú mẹ́. A sì lọ fún passport rẹ láàárín àwọn abẹ́bí sẹ́bọ̀. Passport rẹ ti dùn náà. Passport rẹ náà dùn, ó lọ sánú. Ẹ wá mú ẹ wá fi tí òfin jọra wọn, wọ́n á ní wọ́n yà gẹ́gẹ́ bí mìíràn ẹgbọ́n. Fídíò handset ọjọ́ bíi mìíràn, mìíràn pọ̀ mọ́ríà tùdù ọjọ́ mìíràn kankan lé ní fídíò yìí àti mìíràn, fídíò àti mìíràn ní fídíò tí pé lẹ́yìn orun ẹ̀rá ní ọjọ́ mìíràn náà sí pẹ̀lú ayé ànàbí. Ànábì ò ṣe mìíràn ní èèwọ̀, automatically fídíò náà kìí ṣe èèwọ̀, automatically píṣọ̀ rẹ̀ náà kìí ṣe èèwọ̀. Ọjọ́ mìíràn, ọ̀tọ̀ mìíràn, ọ̀tọ̀ ní photographic kí ni o fídíò ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ bá sì sọ wípé kìí àsìfẹ́ ṣe ni pé fọ́tò yìí wọ́n lè fi ṣe tèrè náà, àwọn pásọ̀tù náà tẹ́lọ́ dáa, wọ́n lè fi ṣe tèrè, fídíò náà wọ́n lè yọ èyí tí wọ́n lò tó fi ṣe tèrè sí, kódà wọ́n lè rìkọ́ọ̀dù ẹ̀ tí wọ́n fún ní kíní, wọ́n sọ di device tó gbé sí, wọ́n sọ di animation, wọ́n á gbé sí ibi òòṣà tó fẹ́ ṣe òòṣà nǹkan yóò máa ṣe báyìí, wọ́n ṣe báyìí, owó tó dáa ju fọ́tò jọ́pọ̀ gbọ́dọ̀ gidi lọ. Ẹnìkan ìgbà tó fẹ́ mú kiri ẹ̀ bẹ́ẹ̀ wọ́n á lọ mú ti sẹ́ẹ̀, wọ́n á ní wèrè, ó ti ya wèrè, ó ti mú bóni ní táìmù yẹn, wọ́n yọ ń di fídíò ó fídíò tẹ́lí píṣọ̀ tó ju owó àwọn píṣọ̀ lọ lẹ́yìn àbájọ pé fídíò orí íńtánẹ́ẹ̀tì dáa, fídíò kìíní dáa, àmọ́ fọ́tò ní ọ̀dà. Tẹ́lí fọ́tò tó burú ju fọ́tò tẹ́sọ bí ọ̀dà yìí lọ, ọ̀nbẹ ẹnu fídíò, gbogbo fọ́tò tó dáa nínú fídíò lọ wá. Ó yẹ kó yé yìí tẹ́ ẹ bá sọ pé fọ́tò ọ̀dà fídíò náà ọ̀dà, ẹ kúrò lórí fídíò padà. Ẹkú ọ̀gbẹ́ ẹgbẹ́ta ayé láàmú wọ́n kò sí fídíò, irú fídíò yìí kò sí lójú ayé ànábì, irú píṣọ̀ yìí kò sí lójú ayé ànábì, irinṣẹ́ tí yíyà náà kò sí lójú ayé ànábì. Nígbà tó ti sí lójú ayé ànábì àgbẹ̀rẹ̀ Ọlọ́run akọ́bá wà lójú ayé ẹ̀lá dára ojú ayé ìtara lọ́wà sẹ́yìn rẹ̀ ẹ̀yìn lọ́pẹ́ ọ̀dà Alhamdulillah ẹ̀kùn nínú lọ ẹ̀ lè fi àwọn náà Ọlọ́run kọ́ dára lẹ́jọ́ níbàámu kí ni o àníyàn wa stand wa nù bí stand wa ti wá rí ọ̀làjà lọ tó bá dúró sọ tó ṣe kí ni tó yé mi. Àmọ́ èèyàn wa àsìkò tó gbogbo àwọn nǹkan táwọn èèyàn fi ń takora wọn lórí íńtánẹ́ẹ̀tì ẹ̀kọ́ bẹ́ẹ̀ ẹ má jà ìjà dáadáa tí ò ní túmọ̀ wọn ní nǹkan pọ̀ ní àdó pọ̀ lẹ̀ gbogbo tí mò ń ká lè yìí sótò nǹkan àbí òtò nǹkan. A ní tí ó represent wa politically, a sì ní political style kankan. Àbí ọba ẹ̀yìn àwọn aṣáájú ẹ̀sìn zero, àwọn resources ẹgbọ́n kìíní kan bí resources sẹ́yìn pé Christian lawyer wà, Association of Christian Lawyer, Association of Christian Doctors, Association of Christian Obas, gbogbo àwọn association ìpátá abẹ́ káwọn wà káàní ìdarí gbogbo wọn. Association of Muslim Lawyer moline ọ̀dá wà ní wọ́n aláàfáà kẹ́kẹ́ wọ́n dá wà ní bẹ́ẹ̀rẹ̀ àwọn òkú àwọn òkú rẹ̀. Ṣé ẹ wá lè fi àwọn olórí ẹ̀sìn tàwa, ẹ lè fi wá àwọn olórí ẹ̀sìn tiwọn? Iṣẹ́ pọ̀ lára wa lérí àìná àbí ọ̀pọ̀ tàbá sọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀sìn zero tó ní tàwa. Tàbá tó wọ́n sọ̀rọ̀ nípa resources náà zero ni, because àwọn resources wà rí ẹ̀ lò, àwọn ṣọ́ọ̀ṣì ló lè rí ẹ̀ lò. Ẹjọ́ ìpínlẹ̀ pẹ̀lú ẹ̀ka àwọn Muslim brother lẹ́ni wíyà tẹ̀báríkọ́ wà, wọ́n máa ń lé fún akí Muslim brother àárín wa kó di doctor káwá dá ìlú tó yá Islamic hospital. Ó ní dáa lóhùn tọ́lá àlówó tá a fi dè mọ́lẹ̀.
Tá a bá rí 100 Muslim brother tó di doctor, àwa Muslim group alágbára ju 1% lọ láti dè mọ́lẹ̀. Wá aṣọ dẹ̀ pọ̀. Èyí tá a dè mọ́lẹ̀ náà yóò tún máa ṣiṣẹ́ bò ní ó wá sí duty bò ní o. Torí tá a bá ní àdè mọ́lẹ̀ gangan, yóò sọ kúrò ní certificate ẹ̀ pé kí ló ń gba certificate sí? Oyè yìí àbí oyè yìí? Oyè yìí àbí oyè yìí? Àwọn Ọ̀fà wọ́n ní àwọn náà rí o, àní ọ̀sùtù ní àṣírí lọ́pọ̀ mọ́. Àjọ ń kó lẹ́pọ̀ wá lò àti ẹ̀lò pa ọ̀fà ń lò wọ́n bá ṣe jìnnà tó ń síwò àjọ ń pè é lò bẹ́ẹ̀ kíkọ́ wà lọ́fà permanent, kíkọ́ dúró níwò permanent. Níbo la yóò kú wà níye tó tó lọ́wọ́ a lè pa owó táwọn fi mẹ̀tẹ́ wọn nǹkan ó forí gbá gbogbo tẹ̀ tó forí gbá tó ti ọ̀sẹ̀ àti ẹ̀sìn tí ààrẹ gan orí bẹ́ẹ̀ nìkan a sọ fún tó ti ṣe kí tó fa solution sójú ara rẹ̀, ó sì díjà òdìjà nígbà tí wàá dábàá ní ó sì tún ní àwọn alọ́dì sí náà èdè púpọ̀ nù iṣẹ́ Islam, ṣùgbọ́n agbára ògbé. Tí mo fẹ́ sọ nìyẹn pé resources yẹn wa a lò kódà tá a bá fẹ́ lò àìsẹ̀ plan rẹ̀. Àwọn ẹni ẹlẹ́ni nílò resources wa, wọ́n fi wọ́n wá ọsùn kan bẹ jẹ́ fọ́kọ̀ bò láti rí dókítà tí àwọn èèyàn máa torí ẹ̀ Baptist ló rẹ hospital yẹn, but dókítà táwọn èèyàn máa torí ẹ̀ wá gẹ̀tẹ́ láìkì jù, Muslim brother yẹn. Ìwé ẹ̀dá ọdún expert. Ṣé ògo Islam ṣé inú Baptist rẹ̀ kọ́tà wọ́n ìgbà tí ò sẹ́ni tó máa lògbó yẹn láàrin tàwa àwà well organized tó bá ti ṣe tán báyìí, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí máa dá alágbára lọ. Gbogbo ibi tó kálukú tí ń gbọ́ mi, ẹ̀yà sọmọ́ra, ẹ̀yà kó ogun tá a ní ká kó pọ̀, ẹ̀yà kúrò ìwà pọ̀, ẹ̀yà jọ ronú papọ̀. Ní 11 July tí ń bọ̀, ní agbára Ọlọ́run, 11 July tí ń bọ̀, àwọn náà máa declare movement, wọ́n máa declare movement kì í ṣẹgbẹ́ tí yóò dùn fún Yorùbá láti solve problem Yorùbá lágbára Ọlọ́run. Gbogbo tó bá yẹ ká sí kó tó di July 11, ọjọ́ ìrántí ìyàtọ̀ jẹ́ mùsùlùmí Bosnia, jọ ìjọ tó bá yọ bọ́sì jọ náà ni a máa declare Yorùbá Muslim Movement. Ọlọ́run yóò sì fún àṣẹ wàyí nàjùm dáná Abdullah subhana rabbika rabbil izzati amma yasifun. Gbogbo ọ̀rọ̀ mùsùlùmí ní dákọ̀ kankan, àtọ́jágbà, àtọ́jọ́ méjì, àtọ́já àfà, àtọ́ ìsáàfà. Ṣé mùsùlùmí sá ni ọ́? Ọgbà pé mùsùlùmí ni ọ́. Ilẹ̀ Yorùbá la wà o, Nàìjíríà lásìkíni la wà. Ṣùgbọ́n kò rújú ìtàn kékeré tí mo fẹ́ sọ yìí tí mo fẹ́ mú ẹ̀kọ́ jáde ń bẹ̀, kò rújú pọ̀ jọ ìtàn Nàìjíríà àti mùsùlùmí ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Iná nìtàn Yugoslavia. Yugoslavia, ẹ̀yà bí Yorùbá, Haúsá, Ìgbò, bá ṣe máa dákọ̀ wọn tẹ̀pá àwọn ẹ̀yà míì náà wà yàtọ̀ sí Haúsá, Ìgbò, á ka mẹ́jọ mẹ́sàn nínú Yugoslavia nìkan bí Nàìjíríà ni. Yugoslavia dá ìjẹ́ bí kíni o, Nàìjíríà. Ṣé wá nínú Yugoslavia, ẹ̀yà tọ́jọ́ wájú, tọ́jọ́ Yorùbá jù, tọ́jọ́ mùsùlùmí Yorùbá jù, ẹ̀yà Bosnia ni. Nínú Yugoslavia ní Bosnia àti Herzegovina wà, tí wọ́n máa pè ní Herzegovina, àbí nínú Yugoslavia ló wà ní Bosnia. Ẹ̀yà Yorùbá yẹn gẹ́lẹ́ níbi nǹkan mẹ́ta, níbi nǹkan mẹ́ta àjọ Bosnia. Bá a ṣe rí ní Nàìjíríà yìí ó number one. Báwo ni Yugoslavia ṣe rí ẹgbẹ́ nìsín níbi tó wà? So in 1992, Bosnia àti Herzegovina wọ́n yọ kúrò, Yugoslavia fọ́, ẹ̀yà méjèèjì yẹn wọ́n yọ, àbí tó sọ pé àwọn Bosnia wọ́n yọ. Àwọn ẹ̀yà kan bẹ tán pè ní Serb, wọ́n pè ní Serbu, àwọn dá ìjọba Ìgbò, wọ́n wá rọ́wọ́ mú wọn lọ́mọ ogun, wọ́n wà ní ọmọ ogun. Ọ̀nà tí ẹni ìgbà understand àwọn tí wọ́n pè ní ará Bosnia níbi àfijọ́ tá àfijọ́ jọra wa, ọ̀nà mẹ́ta àwọn ẹjẹ́ sáré sọ kí n tó wá sọ ìṣòro tí mùsùlùmí ilẹ̀ Bosnia ní Tọ́jọ́ irú ìṣòro tí mùsùlùmí ilẹ̀ Yorùbá náà sí kíni tó ní. 1992 tó mìnira ti dé, tẹ́ ti béèrè fún òmìnira ní wàhálà náà ti bẹ̀rẹ̀. Wàhálà yìí wá mú ọwọ́ ẹ̀sìn lọ́wọ́. Ìjọ pé jẹ́ ẹ̀sìn, wọ́n lè máa gbóòórùn ẹ̀ kéékèèké ní kọ̀sẹ̀ tọ́rọ̀ pé yọ́ padà di nǹkan ńlá. Wọ́n lè máa gbóòórùn ẹ̀ nígbà tó wà lábẹ́ Yugoslavia. Àwọn mùsùlùmí bó ṣe àwọn lè máa gbóòórùn rẹ̀ pé ah, àwọn káyè tiwa o, àwọn káyè tiwa o, especially àwọn Christian, especially àwọn ẹ̀yà Serb tó ń pè ní Serbia. Àwọn lè máa gbóòórùn ẹ̀. Tí wọ́n bá ti jọra wa mẹ́ta kan rè. Number one, ní Bosnia, percentage Muslim ibẹ̀ ó fẹ́ jọ percentage àwọn Muslim lẹ Yorùbá lóòótọ́. Àmọ́ ara àwọn oníwádìí kan tí wọ́n ní mùsùlùmí nílẹ̀ Yorùbá o, generally àwọ̀ 60%. Kódà lóbi máa sọ pé àjù 60% lọ. Mùsùlùmí ní Bosnia, àwọn wọ 52%. Tẹ̀gbọ́n bẹ́ẹ̀ gbẹ́mi lé àwọn náà. Àwọn tí wọ́n sọ pé àtò 60%, táwọn náà máa wílẹ̀ pé bí 50 ní á kò sí ìrùjú mẹ́ o. Gbogbo ilẹ̀ Yorùbá yìí, àwọn mùsùlùmí lápọ̀jù, akólájì bíi Bosnia. Ibi ẹlẹ́ẹ̀kejì, àwọn mùsùlùmí ilẹ̀ Yugoslavia tí wọ́n ń gbé ní ìlú tá a pè ní Bosnia, wọ́n ń gbé láàrin àwọn kèfèrí ni. Kèfèrí lọ́rọ̀ kiri ká wọn, wọ́n jọ ń gbé àti kèfèrí. Àwọn kèfèrí ló wà lọ́gọ̀ọ́ wọn. Àwọn kèfèrí ẹlẹ́yàmẹ̀yà Christian ni wọ́n, bí Ìgbò, tí ó jẹ́ wípé àwọn wọ́n ní access sí nǹkan ìjagun. Àwọn mùsùlùmí Bosnia, àwọn ò l'access sí nǹkan ìjagun, wọ́n rọ̀wọ́ mú ní ológun, but àwọn ẹ̀yà Serbia ní wọ́n rọwọ́ mú. Àwọn mùsùlùmí Yorùbá àrọ̀wọ́ mú bí ológun. Àwọn Christian àti ọmọ Ìgbò, bọ́mọ Ìgbò sínú ọmọ ológun, ó ti jagun rí, wọ́n sì mọ ogun, wọ́n mọ̀ tí wọ́n ń pè lógun. Yorùbá mùsùlùmí kò sí kàkà tó ṣe rí bẹ́ẹ̀. Bí ọ̀dẹ̀ ni wá tí ò rírì, kò rí nàkànàkàn rí, nàkànàkàn tá a rí rí àgẹ́ẹ̀tẹ̀ àfikọ́gbọ́n. Àwọn tí ó sojú wọn, wọn àmọ́ bọ́n ṣe lè sọ fún generation tí ń bọ̀ ní ọ̀jáwọ̀ ọmọ pé nàkànàkàn ni nígbà yẹn. Ó náà ní nàkànàkàn ìgbà tí wọ́n ní á kàwé, kájọ kàwé, tí wọ́n jáwọ̀ kàwé. Ó yẹ káwọn tó ṣáájú wa ká bá wa sọ láwọn tá ń bọ̀ irú bó ṣe gbóná tó gẹ́gẹ́, kí ni ẹ mean? Àmọ́ àwọn náà gẹ̀ẹ́tì ẹ̀ dáadáa ń gbà wọn, wọ́n kàn jàjà yẹn bí wọ́n ṣe rí ni. N tí wọ́n mean kò yẹ máa dà wá láàmú lónìí. Ìwé tá a kà lọ́jọ́ tí wọ́n ń form Nàìjíríà yẹn, ó jẹ́ wípé àtọ́ kọ́kọ́ kàwé, àwọn ló wà ní post, àwọn tó kọ́ wà ní post, kò sí ẹni tẹ́ bá ń dé lẹ́yìn àwọn tí wọ́n tọ́jú ẹlẹ́sìn tiẹ̀ ni wọ́n máa ṣe kíni ni wọ́n máa kó bẹ̀. Ìyẹn dẹ̀ ń lọ bí bá ṣe ń sọ̀rọ̀ yìí àti ìrí parẹ́ láti ìgbà tí wọ́n ti kó alẹ́rú tá a fi gbòmìnira, tá a fi ń dìbò alágbádá di òní tí mò ń sọ̀rọ̀ àti ìrí parẹ́. Kí la rí parẹ́? Wọ́n lo pé àwọn ṣáájú wa dọ́fíìsì dé bank dé gbogbo ministry, wọ́n lò ó máa ra nǹkan tí wọ́n fi taari àwa sẹ́yìn, tí wọ́n fi kó ara wọn wọlé ju àwa lọ. Àìtètè kàwé wá, wọ́n máa ma program ni, torí ńgbàtẹ́lẹ̀ gbé ìwà tàṣọ àwọn arájọ́ nílò ọ̀yẹ́kẹ́ ṣẹlẹ́yàmẹ̀yà mẹ́. Ó yẹ kẹ́ àlọ́ kálukú tó bá fẹ́ kàwé kó lọ kàwé. Ọ̀yẹ́kẹ́ sọ pé ẹni tó bá fẹ́ kàwé tó bá jẹ́ mùsùlùmí kó tó ju kọ rẹ̀ àbí kó di Christian. Lágbàtẹ́ ti ṣe bẹ́ẹ̀, mùsùlùmí tí ò bá sọ máa lè kò ní bá yín kàwé òun ìwé tí ó mú ṣe Ọlọ́run ọba rẹ̀. Irú àwa níwò àfa àwa sọwọ́ bàbá ṣèkà bákì Muhammad, irú bàbá bàbá mi ní ìsìn ara àwọn bàbá bàbá mi kì í ṣe ẹnu ṣèkà bákì ló ti gbọ́ pé kó wọn mọ́ kàwé. Lára pọ́lísì yẹn, ẹgbọ́n mi sìn tí wọ́n rí pé pọ̀ dá fẹ́ gbógun ti Islam làwọn ti rí lọ́dọ̀ àfa àti ẹ̀ náà bí a sọ fún dáàdì tèmi pé kò gbọ́dọ̀ kàwé. Àmọ́ bàbá tó bí èmi, Sheikh Abaki Muhammad, ló protect Islam pẹ̀lú fatwa pé ẹmẹ́ ìlọ léèwé tètè pé ní a máa kàwé ṣùgbọ́n ẹmẹ́ ìlọ léèwé iléèwé lọ́wọ́ ní ìṣe ọ̀sọ̀ yóò di kèfèrí. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹni tí ò gbọ́rọ̀ ń gbà wọn di kèfèrí. So nípa bẹ́ẹ̀, àwọn tó ti ṣẹlẹ̀ lọ́hùn ó yà á mọ òní lé lórí látàná ni kí wá ká máa ṣiṣẹ́ tó lágbára lé lórí lọ. Àmọ́ iṣẹ́ táwọn bàbá wa tó ṣáájú wa lọ tí.
Tí wọ́n ṣe kèèyọ tó torí kò léètò láti pilẹ̀. Wọ́n kálukú wọn kàrí pé ẹ fẹ́ sọ wá dèrò ẹ̀yìn, wọ́n sì ń dá sùkúù lẹ̀. Àwọn wàrù ní tiẹ̀, nàwárù ní tiẹ̀, àwọn méjì ò lókọ, wọ́n wó kọ̀ọ̀kan, wọ́n fi dá sùkúù lẹ̀. Àwọn Muslim community, àìmọye school náà dálẹ̀. Ìwó Muslim community, àgbáríjọ Ìwó Muslim, àwọn ni wọ́n ní high school tí wọ́n ń pè ní Baptist High School lónìí. Ìwó High School ni ará Àwó tí wọ́n jẹ́ mùsùlùmí, over 90% tí wọ́n jẹ́ mùsùlùmí. Àwọn lọ́dá school yẹn lẹ̀, wọ́n wà rí tíṣà, wọ́n ṣe wọn, wọ́n jẹ́ kí ìjọba ó fún wọn tíṣà, wọ́n rí tíṣà. Nígbà wo dídì ìlú dá sùkúù lẹ̀ tí wọ́n wà rí tíṣà, wọ́n wá tẹ̀ sáwọn Baptist. Àwọn yẹn wá fún wọn mọ̀jẹ̀mú pé táwọn bá kó tíṣà lẹ̀ fún yín, a jẹ́ wípé ẹ pa ọkọ̀ Ìwó High School, ẹ padà sí Baptist High School. Gbádùrú lẹ́hun àti project wọn bó ṣe kúrò lọ́wọ́ ara wo náà. Àwa aláṣẹ ìta wá o, àwọn alánílẹ̀ ilẹ̀ yẹn dẹ̀ pọ̀, ilẹ̀ yẹn ó tó dá yunifásitì mi lẹ̀, wọ́n sì gbà lọ́wọ́ wa nù. Èyí tí mo sọ yìí, ó ṣẹlẹ̀ dẹ́dẹ́, ẹbí àwọn ẹbí ẹlẹ́rìí bó ṣe ṣẹlẹ̀ wò, ó ṣẹlẹ̀ dẹ́dẹ́, ó ṣẹlẹ̀ ń kírun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú bí táwọn mùsùlùmí tó bá àwọn ẹ̀mí bẹ̀ bọ́n ṣe ṣe pẹ̀lú wa nù. Bẹ́ẹ̀ àwọn tó sojú wọn gbà wọn kárí àwọn generation tí ń bọ̀ ọ̀kárí wa lọ. Kí ló dé? Wọn ní movement tó yẹ kó continue iṣẹ́ láti gbà wọn di ìsìn tí gbogbo wọn máa jí sí, táà máa mọlé lórí ìtàn bá mọdé. Ẹ̀gbọ́n mi sìn, àwọn kẹ́hìndé, àwọn náà bẹ̀rẹ̀ sí máa study tá à ń rí, àwọn àìsẹ̀ study tá à ń rí, àwọn ń kojú ìṣòro tó yẹ pé ó ti pẹ́ bí ìgbà pé ó ẹsẹ̀ sí kéde ẹsẹ̀ bẹ̀rẹ̀. Ní tó dẹ̀ fà á, òun náà ni pé ìdarí wa wọ́ látọjọ́ tá a ti gbàlejò òmìnira, tá a ti gbàlejò amúnisìn. Ìdarí wa wọ́ kó tó di pé amúnisìn dé. Ìdarí wa wọ́ ńgbà amúnisìn dé. Ìdarí wa yìí pẹ̀lú nàkànàkàn wàhálà tá a rí, christianization tá a rí, ìdarí àwa mùsùlùmí ò tún léètò tó tó fi lè kojú tí ń bẹ ńlẹ̀. Kódà nígbà tá a tún gbòmìnira, bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a ṣe ń pariwo náà ni pé ẹ̀yin ìdarí wa yìí, ẹ múra tó. Ìlú Bosnia, irú tí mo ń ṣẹlẹ̀ yìí, tí mo ń sọ yìí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń ṣẹlẹ̀ Bosnia. Bosnia ó kúrò lára ilẹ̀ Yorùbá, ó ṣe kọ́ fọ́ Nàìjíríà, ó ṣe kọ́ fọ́. Ọlọ́mọdé òfò làwà wà á support kọ́ mọ́ fọ́, kọ́ máa jẹ́ yọkan ká tó ṣe máa lọ. Bẹ́ẹ̀ bí ṣe ń lọ yìí, ó súnmọ́ kọ́ fọ́. Ṣe rí yọ ọ̀fọ̀, ṣùgbọ́n àmọ́ ìgbà tí ọ̀fọ̀ ni. Ṣe sì rí fífọ́ rẹ̀, ó lè jẹ́ àsìkò òṣèlú léètọ́ pé ó lè jẹ́ òṣèlú tí ń lọ yìí, ó lè jẹ́ ọdún 4 mi. Fífọ́ Nàìjíríà ti súnmọ́ báyìí, torí pé Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, bí ọ̀fọ́ ó ti fọ́. Tí kò bá fọ́ kán kéde pé kálukú ti lọ lọ́tọ̀ọ̀tọ̀, èyí tó ibi tá a bára wa lónìí, ó fẹ́ burú ju kó kọ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀ lọ. Yóò bá wòye ẹ̀yìn yẹn wa, ẹ máa wo nǹkan márùn-ún tí mo fẹ́ dákọ̀ ẹ̀ lára àwọn ará Bosnia, kẹ́ ẹ máa wò ó lára Yorùbá mùsùlùmí náà. Yorùbá mùsùlùmí àbíkà mùsùlùmí ilẹ̀ Bosnia, wọ́n ní ìṣòro márùn-ún. Ìṣòro aláàkọ́ ni wípé masafa albaida bainahum wa baina ad-duwal al-islamiyya. Bẹ́ẹ̀ bá ń kàtà mùsùlùmí Bosnia lọ, wọ́n nípìlẹ̀, ó níbi tí Islam wọn ti wá, àtọ̀dọ̀ àwọn ará Turkey ni. Láyé àwọn Osmaniyun ni wọ́n ṣiṣẹ́ lára àwọn ará Bosnia tí wọ́n sì gba Islam lọ rẹpẹtẹ. Ṣùgbọ́n àwọn àfá àwọn àná, ọ̀rẹ́ Lárúbáwá ni wọ́n. Kódà àwọn ará Bosnia wọ́n rẹ́mọ àwọn Lárúbáwá tó súnmọ́ tí wọ́n wà láàlá Europe, bí àwọn Syria, àwọn Palestine. Syria súnmọ́ area yẹn. Àwọn Syria ọ̀rẹ́ Turkey ni ẹ́. Àwọn ará Turkey ló gbé Islam lọ sọ́dọ̀ wọn. So tí ará Bosnia bá fẹ́ tẹ̀síwájú mọ̀, àbọ̀ wọ́n fẹ́ lóun fẹ́ lọ wo bó ṣe ṣe Islam nílùú Islam, tí ó bá dúró Turkey, Syria ni ó wà tàbí kọ́kọ́ orí sí Palestine. Tó bá wá Islam ìlú ẹ̀ káàkiri. Àmọ́ Ní period tí wàhálà yẹn fẹ́ ṣẹlẹ̀, wọ́n ríro, wọ́n rí tá láfojújọ, wọ́n ríro, wọ́n ní àlákọ̀, wọ́n ọjọ́ ṣe nǹkan kan náà. Kódà kò sí program kankan mọ́ tó jẹ́ Islamic program láàrin àwọn mùsùlùmí Bosnia àti àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ aládùúgbò wọn ní country mi. Ẹ tí kẹtọ̀ mi, wọ́n ní nǹkan kan tí wọ́n fi jọ ń ṣe mọ́. Wọ́n jọ ronú, wọ́n jọ ṣòwò, wọ́n jọ kẹ́kọ̀ọ́, wọ́n jọ ṣe ẹ̀ka, wọ́n ti parẹ́ mọ́ inú àwùjọ wọn. Kódà tẹ́ bá ń wo àwọn mùsùlùmí Bosnia, ẹ rò bí èèbó ni ẹni ẹ lè tẹ̀lé àpẹẹrẹ Islam lára wọn. Wọ́n ti westernize wọn. Ẹ dákun, ìtí mo wíwu, ṣé èèyàn alápẹẹrẹ Islam lára ẹ̀yin Yorùbá náà? Ẹ̀yin Yorùbá tá a lẹ fojú jọ, ẹ fojú jọ Lárúbáwá. Àwọn èèyàn kẹ́sì tí ń pàtàkì ní ìṣe ni pé ìpìlẹ̀ yìí ṣe Lárúbáwá, ẹ gbàgbé Lárúbáwá, ẹ kẹ́kẹ́ tó pàtàkì fún aṣíwájú ti gbàgbé Lárúbáwá. Àwọn èèyàn wa kọ̀ọ̀kan tí wọ́n ń wá láti ilẹ̀ Lárúbáwá, tí wọ́n ń parí ẹ̀kọ́ wọn nílẹ̀ Lárúbáwá, tí wọ́n ń wá, ìwà tí ń wù kò lè jẹ́ kí àwọn ọmọ Yorùbá tó jẹ́ mùsùlùmí ó pàtàkì ilẹ̀ Lárúbáwá. Wọ́n tẹ̀lé máa bú lábá gan pé àwọn lábá lọ́kọ́ wọn ní kò púpọ̀ sáwọn ẹ̀pá àwọn tó wá ti lọ ìjọ kan, mọ̀ ń gbọ́, mọ̀ ń wo íńtánẹ́ẹ̀tì, ẹnìkan sì ń ṣépè gbogbo ẹ̀yin tẹ́ lọ àwọn ilẹ̀ Lárúbáwá kò ní dáa fún yín. Wọ́n á rò bí wọ́n yá ara àwọn Yorùbá nation ni, wọ́n á farabalẹ̀ àti mùsùlùmí náà tó ní nítorí mọ́sálà fìkìyà lásán táwọn ti bí ń ṣàlàyé nígbà pé wọ́n nímọ̀ ń pẹ̀ wọ́n ò dẹ̀ nímọ̀ kankan. Táàbà sọ́ra, wọ́n lè gbè sí, wọ́n tiẹ̀ ti ń gbè ọ̀tẹ̀ Lárúbáwá, ọ̀tẹ̀ Muslim country, wọ́n ó gbè sí wa nínú. Mùsùlùmí náà ní àwọ̀, wọ́n á gbè sí wa nínú, wọ́n á kọ̀yìn rẹ̀ ṣá. Ẹni tá a lè ṣàǹfààní bá a ṣe wà ní láàtà jẹ́ Yorùbá, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ rí mùsùlùmí kankan lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ẹ̀ ní tẹ Haúsá kọjá. Ẹni tó súnmọ́ Muslim world dáadáa ní Nàìjíríà yìí nínú àwọn ẹ̀yà, kò sẹ́ni tó tó Haúsá. Haúsá ní base Saudi Arabia. Kò sí dualu Islamiyà kankan ní Áfíríkà ìtàwùsọ̀ ní base rẹ̀, base gangan Yorùbá ò ní. Kò sí bí Yorùbá bó ṣe fẹ́ sọ pé wọ́n sọ̀rẹ́ ará yòókù nítorí ọjọ́ ìṣòro tó ní sọ̀rẹ́ Haúsá. Tó bá ti sọ̀rẹ́ Haúsá, yóò jẹ́ kí mọ̀sáfà tó tún jìnnà sí kó wà láàrin ìwọ àtàwọn alábọ̀mọ̀ ìyá rẹ̀. Tí mo ṣe sọ̀rọ̀ yìí, ń tọ́pọ̀ jù láwọn orílẹ̀-èdè Lábáwá, wọ́n recognize Yorùbá mùsùlùmí tó Haúsá. Tí wọ́n bá fẹ́ gbà project ńláńlá kalẹ̀, ọkàn wọn ò ní balẹ̀ àfi kọ́kọ́ rí Haúsá, àfi tí Haúsá bá sọ fún pé ẹ máa gbé bọ̀ wá sílẹ̀ Yorùbá. Kí lẹ́rù bẹ́ẹ̀ ní? Kí lẹ́rù bẹ́ẹ̀ ní bí? Haúsá ní jẹ àǹfààní àwọn ọ̀rẹ́ tó yẹ kájọ máa jẹ. Haúsá ní jẹ. Kódà investment Haúsá káàkiri Muslim world, tẹ́ ẹ bá gbé sí ti àwa mùsùlùmí Yorùbá, ẹ mọ̀, ẹ mọ̀ bọ́bà sí tí wọ́n bá ní Haúsá 100, ẹ mọ̀ tó fà wá one. Tí ó ti kéré jù. Irú tó ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí ilẹ̀ Bosnia nìyẹn. Ìyẹn ni wípé kò sí àṣepọ̀ kankan láàrin àwọn àtàwọn ọmọ ìyá wọn lórílẹ̀-èdè mi, especially àwọn olóyè tó súnmọ́ wọn. Ẹ dákun, àwa náà, ta ní ń bá wa ṣàṣepọ̀? Lápòjú bá ṣe jẹ́ Yorùbá Muslim tá jẹ́ nation, ó yẹ ká rí country Lárúbáwá kan tó ní membership ní United Nations tí ó máa tẹ́ àyà, tí ó máa tẹ́ àyà sí ọ̀rọ̀ wa, torí tọ́rọ̀ bá di pé nǹkan dàrú tán, irú country ni ó máa gbẹnu wa sọ. Ó ní ó lọ gbé fáìlì wa lọ United Nations pé àwọn ọmọ ìyá mi kan bẹ́ẹ̀ ń bì, ẹ má jẹ̀ wọ́n pọ̀ mọ́ aráyò kú o. Ilẹ̀ Bosnia, nínú problem tí wọ́n kọ́ ní òun náà nìyẹn. Wọ́n ẹ̀sẹ̀ wá àwọn Muslim country ẹ̀sẹ̀ ṣe country pé wọ́n ẹ̀sẹ̀ ṣe conference nígbà tí àjẹ wọn ti ń pa wọ́n dáadáa. Wọ́n ẹ̀sẹ̀ ṣe conference pé bóò láti lè ràn wọ́n lọ́wọ́. Question ni, bóò láti ràn wọ́n lọ́wọ́? Wọ́n ń wo ta ló jẹ mọ́ wọn nígbà tí ẹ ti pa wọ́n tán dáadáa, tí ẹ ti bo òkú wọn. Wọn ò rẹ́nì rẹ̀ kẹ́kẹ́ sí àwọn tí sì ń pa wọ́n, èrè wọ́n ń gbà ìrànlọ́wọ́ láti ta. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé dúkìá tẹ́jọ ni wọ́n ti jẹ gàba lé nínú kọ́ńtì yẹn. Ẹ̀sìn ó di kí ni ó dé ní. Ìṣòro kejì fún mùsùlùmí ilẹ̀ Bosnia, òun náà ní ìṣòro I understand Islam dáadáa generally ni o. Over 90% tí wọn alùsùnà ni. So ní level international standard, tí wọ́n pè yàn lálùsùnà, ó lè jẹ́ súfì náà.
Nínú alùsúnà ní Súfí wà, nínú wọn ní Sálàfí wà, nínú wọn lálùsúnà táǹpẹ̀rẹ̀ àwọn lálùsúnà náà wà ní èdè ayé. Àwa la wá ń sàdáyanrí láàrin àwa pé Sálàfí là wa, alùsúnà tàwa tá ń pè àwa yìí, àwa tá ń tẹ̀lé rí ni. Súfí náà alùsúnà ni. Ìyẹn ni pé ẹ lè fi bẹ́ẹ̀ rí sí hà tọ́ lọ títí. Àbáwọn ẹ̀yà míì tó pé tí wọ́n jìnnà pọ̀ jù. Súfí sì rèé, ọmọ ìyá wa, nítorí àjọgbà Kùránì, kò tako Kùránì, kò sì taka díìsì. Tẹ́ ẹ bá rí Súfí tó bá taka díìsì, záàzùn, kìí ṣe ìlànà tó kọ́mọ̀, ìlànà àwọn tí wọ́n máa ń wọgbó ni. Kápẹ́ ìlànà àwọn onímọ̀, onímọ̀ lọmọ tí wọ́n ń pè ní Súfí, onímọ̀. Àmọ́ aláìmọ̀kan kò sí táìlì gbọ́ lẹ́nu ẹ̀. Kódà aláìmọ̀kan nínú àwọn súnà náà tó náà bá sọ̀rọ̀ báyìí, wò ẹ rí pé ìrẹ́ ti burú. Ah, nínú àlùsúnà, ṣé inú àlùsúnà kọ́ ni àwọn kan ti jáde tó yẹ pé bó sóògùn wọn èlò, wọn èlò síbí, wọn èlò abọ́, wọn èsì wọ mọ́tò? Ṣé àríwá kọ́ ni? Àríwá náà ti jáde. Àríwá ní Boko Haram ti jáde. Yes, bó tilẹ̀ yẹ pé Boko Haram yẹn iṣẹ́ ọwọ́ àwọn ọ̀tá Islam ni. Bẹ̀tà àwọn nígbà tí wọ́n ń sọ̀rọ̀ information kan lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn Boko Haram yẹn wọ́n gé ṣòkòtò, wọ́n fi rọ̀gbọ̀n lẹ̀. Ta ní gé ṣòkòtò, ta ní fi rọ̀gbọ̀n lẹ̀? So mùsùlùmí tí ń bẹ ní ilẹ̀ Bosnia, wọ́n lack Islamic understanding, wọ́n alágbọ̀yé. Àwọn mùsùlùmí ni wọ́n, wọ́n sì gbà pé mùsùlùmí làwọn. So nítorí ara bí wọ́n ṣe jìnnà sí Muslim world yẹn, wọ́n hàn lára ọ wà nǹkan tó affect wọn, fún wọn lẹ́kọ̀ọ́ tó tó bẹ́ẹ̀. Bí Yorùbá ṣe rí náà nù, ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Majority wọn lẹ́kọ̀ọ́. Àwọn tí sábà máa ń lẹ́kọ̀ọ́ nú wọn, bí àwọn tó lọ sílẹ̀ Lárúbáwá lọ kẹ́kọ̀ọ́ wá, tí wọ́n bá ti wá dé, tí wọ́n bá fi ń ṣe máàmù àwọn eré àlú yẹn, Islam wọn yàtọ̀. Tọ́rọ̀ tó yẹ máa sọ ẹ̀yọ́ òrìjẹ́ tẹ́tẹ́ bọ́ tako Islam o, wọn ò mọ̀ ní o, wọn ò sọ̀rọ̀ ẹni ṣàlàyé fún wọn. Àfìgbà táwọn èèyàn tó ń jáde tẹ́ tó lọ kẹ́kọ̀ọ́ bí irú ọ̀dọ̀ wa ń bì náà. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n à ní ìjókòó, àbí ká sọ pé institution tó tó darí wọn, bèlè ń ta sí pé yóò gbìjà wọn tó tó ni o. Ìgbà tí ìyà dé ni wọ́n tó dálẹ̀, ìgbà tí wọ́n pa wọ́n náà tó rí pé ah, ẹja serious. Ìjókòó ìkápẹ́ bá ní tó represent gbogbo ìlú tí mùsùlùmí wà àti local government tí mùsùlùmí wà àti area tí mùsùlùmí wà, òun yóò ti mọ̀ ṣòro tí ó ní kó tó di pé la ogun lọ, yóò ti mọ̀ sọ́ọ̀fù àbí òun sì rèé bí ò tí ì link máwọn ará àta Islam tí wà lábá dé, ará àta ò bá tètè link mọ́, torí wọ́n ti mọ̀ pọ́ sáà bẹ́ẹ̀ kọ̀bá ó yẹ bó ti gbé fáìlì ẹ̀ dé Saudi, kọ́mọ́ ti gbé dé Qatar, kọ́mọ́ ti gbé dé gbá bẹ̀ẹ̀ tí ó sàyẹ̀ sí sàbí wọ́n ní gidi kankan. Òun kálukú kan sẹ́ni Islam rẹ̀ ládùúgbò rẹ̀ ní mosque ẹ̀. Alákàṣe wọn ní mosque, wọ́n sì máa belong sí mosque. Ó di mélòó? Ẹ má gbàgbé tí mo sọ o. Kí aláwọ̀kọ́, wọ́n jìnnà sí Muslim world. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n jìnnà sẹ́kọ̀ọ́ ẹ̀sìn, àgbọ̀yé tí wọ́n ní ó kéré. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní nǹkan kan tó kó wọn jọ tó lè gbìjà wọn. Òun kálukú ń ṣe Islam rẹ̀ ń bá mú ẹ̀gbọ́n lóṣù ń bá mú wá sí rí ni. Number four, wọn ìyàtọ̀ jẹ wọ́n jù nígbà tí wọ́n fẹ́ máa decide àti ya lọ, wọ́n ní political system tó represent tiwọn. Ṣe pé a ti rí Christian wọ́n fẹ́ràn kọ̀ ìṣọ̀kan wọn, òun náà ni ó represent political kí ni o system wọn, torí pé ìjọba ò lè recognize individual kọ́ wa máa kí individual máa, ìjọba ò treat individual, àpapọ̀ ní mọ́sẹ̀ kí ni o. Ìjókòó wa ní ìjókòó àpapọ̀ tíjọba sọ pé òun fẹ́ fi sẹ́rẹ́ pé tóun bá ti rí ojú ara mùsùlùmí, tó bá rí ti Christian, ẹ̀gbọ́n mi yé, tó bá rí ti Christian kì í rí ti Muslim. Muslim ò ní political institution kankan tó represent wọn. Wọ́n sì ní personality tó òun nìkan mọ̀ tí wọ́n máa act bí kíni o political system, tí wọ́n máa ṣiṣẹ́ bí ìgbà pò ní ẹrẹ́. Wọ́n wẹ́ àwọn ló sì pọ̀ jù.
Wàláhì, àwọn lọ́pọ̀ jù. Bẹ̀tà Christian, wọ́n wà well organized, wọ́n sì ní political institution tí represent wọn. Torí tá a bá ti fẹ́ ya, tí wọn bá ti rí political system ti wá, ó lè mọ̀ pẹ̀lú rẹ̀ ní political system, political party àbí group bẹ̀kẹ́ rí pé ọ̀rọ̀ ta fẹ́ sọ nípa bá ṣe darí ìlú yìí, bá àbárí àwọn ìjókòó yìí, ẹ ti yọ mùsùlùmí lẹ́gbẹ̀ẹ́. Ọ̀rọ̀ táwọn Christian bá bá lọ méjì àpapọ̀ tí wọ́n bá gbé dé náà, wọ́n ó fi ránṣẹ́ sí mọ́sálásí àtàdúgbò wọn ní kẹ̀kẹ́ tó ń sọ pé wá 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 o, bẹ́ẹ̀ bá pe àwa táwa jẹ́ Christian, ẹ pe àwọn Muslim náà o, body tẹ́sì pèrè gbogbo body tí wọ́n lè ní mẹ̀wò kò sí kan tó tó gbẹnu wọn sọ. So no political activities, no political institution àbí representative, kò sì sí personality gidi. Now in Yorùbá land, ní orúkọ Islam, ta ló represent wa politically? Àwòrán nílẹ̀ Yorùbá débi wípé gọ́ọ̀nà márùn-ún yàtọ̀ sí tọ̀sùn tọ́lọ́rọ̀ nú nínú gọ́ọ̀nà mẹ́fà nílẹ̀ káàró òjìire, yàtọ̀ sí tọ̀sùn tọ́lọ́rọ̀ nú, gọ́ọ̀nà márùn-ún sùọ́ dáadáa tí ọ̀lọ́rọ̀ nú, ọ̀lọ́rọ̀ kankan nú, Christian ni wọ́n. Ta ní ń gbẹnu wá sọ tó lè sọ fún wọn pé ẹ máa pín tí wọ́n recognize ẹ̀? Bẹ́ẹ̀ nìkan bá ní àwọn kan ní ń gbẹnu wá sọ, ṣé ẹ bẹ́ẹ̀ ṣe ń gbẹnu wá sọ o, ṣé ẹ ní political strength tẹ́ ẹ fi lè bá wa béèrè ẹ̀tọ́ wa politically? Díbò yẹn sọ̀rọ̀ ẹ̀ tí àwọn gómìnà márààrún àbí mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n bá present Christian fún election mẹ́ta tó dì ní state by state, Christian náà ni ó tó máa continue lọ. Kò sẹ́ni tó lè stop wọn pé àwa náà ní interest, ẹ bá ní pín ibi a bá ti jẹ́ mú majority. Tẹ́ ẹ bá ti mú Muslim gómìnà rẹ̀, majority ní alọ́sùn láà mùsùlùmí, àwọn majority, gómìnà wa gbọ́dọ̀ jẹ́ Muslim. Lọ́rọ́ fún wa níbi gómìnà wa ti sìn nípìnlẹ̀ Ọ̀ṣun. Tọ́lá wọn tán bá bí ọ̀dọ̀ wa lára mùsùlùmí, tá bá bí ẹ léèrè sára wa ní ọmọlúwàbí ní ṣe ni wọ́n sọ pa ara wa ni wá, wọ́n sì ń wáyé bí. Tí wọ́n sì dé ọ̀dọ̀ àwọn Christian náà, wọ́n mọ kódà àwọn gan pásítọ̀ ní tí wọ́n lọ́tí wà ń bẹ́. Nítorí kò ní tẹ́yà àfáà kẹ́ súnmọ́ gómìnà, tẹ́ kọ́ wọn láwọn àgbọ́yé ẹ̀sìn dáadáa, ó lè bá àjọ pé ìjọba bá ń ṣe mítẹ́nì àwọn mẹ́fẹ̀ẹ́fà tẹ́ mọ́ pè ní Security Council, Ìbàdàn wọ́n ti máa ṣe yóò gómìnà ó lè máa represent wa lórí gbogbo ọ̀rọ̀ àlámọ̀rí Islam bó ṣe yé wọn tó. Tó ti yé ọ̀rọ̀ tí wọ́n yóò pé kò yé yín, ẹnìkan máa dá para kan, ó yé yín àbí ó yé yín? Ó máa yé yín. Now, institution wo, group wo, sẹ́rábítà ni àbí Muslim ní ọba wa sọ fún wa ní Lagos State pé next governor must be a Muslim? Ogun State, enough enough, Muslim la fẹ́ báyìí tó àwọn majority. Ọ̀yọ́ State, Muslim la fẹ́. Ọ̀ṣun State, Muslim la fẹ́. Ní Èkìtì àtòǹdó, ẹ bá ní fi Muslim ṣe igbákejì àti bàbá òní fún wa ní Muslim bẹ́ẹ̀ tọ́lá ní majority bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí àwọn yòókù yìí tá àti jẹ́ majority, ẹ yọ̀ǹda Mùsùlùmí fún wa. Ta ni ó sọ tí gbogbo pàtì ọmọ pa àdáràn? Ta ló ní political science lọ bí ó ṣe sí Bosnia kí ìyà tó tọ́ sí wọn ní òsílẹ̀ Yorùbá? Èyí tó wá burú jù, ẹlẹ́ẹ̀kẹlò, ẹlẹ́ẹ̀karùn, ẹgbọ́n Bosnia wà ní movement tí ń rúgbá pẹ̀lú pé pẹ̀lú pé yóò rúgbó, kò ní movement. Wọ́n lack awareness, torí movement ni wọ́n create awareness. Wọ́n àlè wọn kò sí revolution ló fi sọ pé àwọn ń pa wọ́n, wọ́n kàn ń pa wọ́n náà ni. Kò sẹ́ni kan tó tó bẹ́ẹ̀ láti sọ pé ẹ má pa wọ́n mọ́. Àwọn tó pa wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí pa wọ́n, wọ́n sì pa wọ́n, pa wọ́n, pa wọ́n. Àwọn ará Afghanistan lọ́dọ̀ tó jìnnà lọ́hùn, àwọn ni wọ́n sọ pé tí ẹ bá stop àti máa pa wọ́n, àwọn ń kó ara àwọn bọ̀. Ìgbà yẹn làgbáyé tó wò wípé ṣé ìpè kan tó fẹ́ strange fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ yìí? Kò sẹ́ni kankan tó lè tó ọba gọ́ọ̀lù kú, kò sẹ́ni tó lè takò mí lé lórí. Ìlú Bosnia ni mo ń sọ, worldwide recognized information àbí issue àbí file tí wọ́n pè ní Srebrenica kọ́ ni wọ́n pè Srebrenica Genocide Srebrenica, kí ni o? Genocide. Ìlú kan ní Bosnia náà pè ní Srebrenica. Ìlú yẹn, mùsùlùmí ló lubẹ̀ pa. Ìgbà bí ẹ̀yà Yíbò lápèjúwe, láwọn sábà máa jẹ́ Christian ní ẹ̀yà Serb, Christian ni wọ́n. Wọ́n á ní àwọn sọ́jà tí wọ́n bínú, wọ́n fẹ́ dín òkà Muslim tó pọ̀ yẹn kù, kán lè pe Bosnia tuntun lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ lẹ́yìn ìgbà tí wọ́n gba òmìnira, kán lè pè ní Christian country. Bí àgbáyé bó ṣe bá Christian náà darí àjọṣọ̀kan àgbáyé tó, wọ́n sì gbà bẹ́ẹ̀ pé lóòótọ́ náà pa mùsùlùmí pakúpa ní Bosnia. Kọ́ńtì táǹpẹ̀ Bosnia yìí, àwọn ọmọ ẹ̀yà yìí ń bẹ̀, wọ́n wòran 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 tí pẹ́ǹtù ká fi ṣẹlẹ̀ in 1992. Wọ́n wòran dìgbà yẹn. Gbà tó di 1995, wọ́n á wọ ibi ìlú tí mo dákọ̀ yìí, Srebrenica àbí nǹkan. Wọ́n wọ bẹ̀, wọ́n dẹ̀ pa mùsùlùmí ní jojoojúmọ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wọ́n ń pa wọ́n fún odidi 11 days. Ìṣẹ̀lẹ̀ yẹn, July ló ṣẹlẹ̀, 1995, July 11, 1995. Kìí ṣe òun nìkan nìṣẹ̀lẹ̀ o, nítorí pé òun jẹ́ pé ó tẹ̀léra wọn. Wọ́n pa mùsùlùmí ní Kòsófò náà o, yàtọ̀ sí nínú wọ́n pa wọn ní Kòsófò náà. Ọkọ̀ yìí pé Tinubu Bosnia generally ló ti pọ̀ jù. Ṣàpé ìlú kan péré la fẹ́ ṣàpèjúwe tàpé ní Srebrenica genocide. Ẹgẹ́ sẹ̀ Srebrenica yẹn, àwọn mùsùlùmí bẹ̀, nítorí tí wọ́n fi pa wọ́n gangan ni pé wọ́n gbàgbọ́ pé wọ́n àwọn ní ẹ̀mí gbogbo mùsùlùmí kí ni o Bosnia. Ó dàbí Ìwó, ó dàbí Ìlọrin. Ẹgbẹ́ mi nìsín, ní gbogbo Ìbàdàn, ní gbogbo Ọ̀yọ́ State nìsín, àwọn Òkè Ògùn yẹn, wọ́n máa ń wò wọ́n bí Islam, wọ́n fi Islam wò wọ́n pọ̀ ní orúkọ Ọ̀yọ́ State. Kí wọ́n ti wá rẹ̀kẹ́ wọ́n nú pé ìjọ tó wọ́n wá bá tágbà, ìjọ tí agbára wa bá ka yín, á pa yín ni. Àwọn wò wípé táwọn bá ti reduce ìlú, ìlú ní máa ń fi àwòrán ẹ̀sìn hàn jù, ìjáàbù, ìrun kíkí, yídì, ẹ máa ẹ̀rọ ìbọ̀yẹ̀ wà Mọ́kà ní tó bá lásìkò ọdún. Wọ́n fẹ́ ìlú ẹ̀ tí ń bí wọn ní Islam ẹ̀ tí ń bí wọn generally, inú ń bí wọn nípa mùsùlùmí gbogbo Bosnia tí wọ́n 52%. Àwọn Orthodox Christian ní Bosnia, àwọn ni wọ́n wọ ó dàbí pé bíi 30%. Àwọn yòókù bíi 8 àbí 10 kan ni àwọn jẹ́ Catholic. Orthodox Christian àwọn lọ sí bíi 30, àwọn Catholic wọ́n lọ sí bíi bóyá bíi 18. Mi ò mọ òkà yẹn bìdíkọ̀, àmọ́ Muslim wọ 52. Àwọn kan wá ń bẹ táwọn náà pọ̀, bóyá bíi 1% àbí àwọn ọ̀lẹ́sìn. Ẹgbọ́n mi sìn náà, ọmọ ìyá wọn àlẹ́sẹ̀ àkàtẹ́ ń pè mọ́ wọn ni o. Ọmọ ìyá, ìgbà tí wọ́n dé ìlú Srebrenica bí Srebrenica, no, Srebrenica gangan ló pọ̀ lú Srebrenica genocide wọ́n á ń pè izu yẹn, July 11, 1995, wọ́n sì pa mùsùlùmí fún odidi ọjọ́ 11. Ọ̀nà márùn kan bẹ tí kò sẹ́ni tó fẹ́ kọ́ nípa mọ́sí pa mùsùlùmí tí ò ní dákọ̀ márùn. Number one, àwọn tí wọ́n bá ká mọ́ mọ́sálásí, wọ́n pa àwọn tán ni, wọ́n àdẹ̀ ní gbókùn ọkùn bẹ̀. Débi pé ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí, lẹ́yìn ìgbà tí nǹkan rọlẹ̀, lẹ́yìn bí ọdún kan wọ́n tó lè kírun bẹ̀. Lẹ́yìn bí ọdún kan yẹn, wọ́n dẹ̀ rí orípa ẹ̀jẹ̀. Ẹni ẹ bá ká mọ́sálásí, wọ́n pa síbẹ̀. Number two, wọ́n kó àwọn kan lọ sí kámpù. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n kó lọ sí kámpù yìí, 70% tí wọ́n obìnrin ni. Torí gbogbo ẹ tí wọ́n pa pátá, òǹkà gbogbo mùsùlùmí tí wọ́n pa ní Srebrenica yẹn, ó jẹ́ 8,372 láàrin ọjọ́ 11 péré. Ìlú yẹn nìkan ni o. Mùsùlùmí tí wọ́n pa bó sí àpọ̀ o, pọ̀ gán, ọ̀pọ̀ débi pé Àwọn European country sọ pé kò bójúmu ká má sòdodo. Wọ́n dẹ̀ fìyà jẹ àwọn olórí sọ́jà Christian yẹn, wọ́n fìyà jẹ wọ́n, wọ́n rán wọn lẹ́wọ̀n gbére. Níbi tí àwọn gbogbo àwọn olóyè tó champion àti react gan kìtù ṣe mùsùlùmí ọdún Saudi Arabia ṣiṣẹ́ gan. Ìgbà tí Afghanistan bẹ̀rẹ̀ sí máa lórí, ìgbà yẹn ni wọ́n rọ Saudi Arabia kọ́kọ́ bá Afghanistan sọ̀rọ̀. Ní Saudi Arabia náà fi dìde pé áá ẹ̀sẹ̀ á máa pa wọ́n. Saudi Arabia kópa tó dáa, Egypt kópa tó dáa, Syria kópa tó dáa, ọ̀gá gbogbo wọn ní Turkey. Àmọ́ gbogbo ìgbà tí Turkey náà wà ní ìṣòro rẹ̀, Turkey ń wò wọ́n ràn ni, ó ní òsì yẹ ó lọ́yẹ kó kíìpù wọn wípé kíyà má jẹ wọ́n, torí ọ̀dọ̀ Turkey ní Islam wọ́n ti wá, àmọ́ wọ́n ti bà ayé Turkey jẹ́. Ṣe àmọ̀ pé àdògán náà ṣẹ̀ṣẹ̀ débẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ rí fọ́ọ̀mù Turkey ni. So Turkey ò rójúráyè rẹ̀ bẹ̀rẹ̀ kà sí pé àwọn rójúráyè ibi tí iṣẹ́ rẹ̀ dé nígbà tí Islam fi wà ní Turkey. Tí àwọn yẹn padà, wọ́n padà react. Ilé ẹjọ́ àgbáyé wọ́n set ẹ̀ kó lè fìyà jẹ àwọn tó pa àwọn mùsùlùmí. Kódà ní May 2024 tó kọjá yìí, àjọ ìṣọ̀kan àgbáyé wá kéde pé July 11, every July 11, kí gbogbo àgbáyé kó máa ṣèrántí òkú mùsùlùmí tí a pa ní Bosnia, kó máa fi ṣèrántí ẹ̀. Torí sẹ́tẹ́ bá dé sàárè èèyàn, àwọn èèyàn tí wọ́n ra pa láàrin 1992 sí 1995 generally, kò sí sàárè kan tẹ́ ẹ̀dì tẹ́ ní ibùsẹ̀kú. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dé sàárè àwọn ará Srebrenica, tẹ́ ẹ bá dé sàárè tiwọn tí wọ́n tún wá tọ́f tí wọ́n lé, kí ló dé? Nítorí wípé títí di last year wọ́n ẹ̀sẹ̀ ń gbókú mi lọ sàárè títí di last year, tó yẹ pé tí wọ́n bá wọ́n á gbẹ́ sọ́kàwé, tí wọ́n máa gbẹ́ fún toilet, wọ́n á gbẹ́ sọ́kàwé, wọ́n wá kó àwọn mùsùlùmí sínú sọ́kàwé tí ó kùn, wọ́n wá da ìpẹ̀lẹ̀ wọn lórí. Wọ́n ṣe bẹ́ẹ̀ pẹ̀lú alààyè ju alààyè tẹ́ kó sínú sọ́kàwé tí ò tí kú rárá, tẹ́ jẹ́ mùsùlùmí. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún wọn ju àwọn òkú tí wọ́n fẹ́ kókù wọn pamọ́ lọ. Ẹ wo 29 years, wọ́n ṣe celebration 29 years tí wọ́n ti pa àwọn, wọ́n sì ń wá thousands tí wọ́n ò tí ì rókò ẹ̀. Bosnia ṣe 29 years táwọn Christian ń pa wọ́n, wọ́n sì ń wá thousands tí wọ́n fẹ́ káwọn kan rókò ẹ̀, káwọn lè lọ sí àwọn sàárè tàwé. Bọ́ ọba lọ́ọ̀fẹ́ gbọ́n níjọ́ tó bá dé sàárè jàmá, tó nígbà tí òkú tó di àsìkò kan, wọ́n á sin òkú ní sàárè kọ̀ọ̀kan mọ́, wọ́n gbẹ́ sàárè wọn pọ̀ ni, wọ́n á gbẹ́ nǹkan bíi rúbù kìlómítà kan, rúbù 1/4 kìlómítà kan, wọ́n á gbẹ́, wọ́n dẹ̀ tòkù síbẹ̀. Ẹ̀rù pé wọ́n ṣe lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n á bù wọn lẹ́ẹ̀kan náà. 1/4 kìlómítà kan, wọ́n á gbẹ́ lọ sílẹ̀ báyìí, tí ẹ pé jìn lọ́ máa gbẹ́, wọ́n wá tòkú àwọn mùsùlùmí síbẹ̀ tí wọ́n pa. Àwọn kan bẹ, ẹ má gbàgbé, ó ti tó 20 years gan táà gan ti rán ilé tí ọ̀rọ̀ Bosnia. Àwọn fídíò kan bẹ tí mo sọ fún yín, ó dẹ̀ ń bẹ́ di sìn, wọ́n á mú àgbélébùú, wọ́n á gbalé àwọn mùsùlùmí lórí tí ó wọ agbárí wọn báyìí. Wọ́n rèpù wọn, àní wọ́n rèpù ìyá àtọmọ rẹ̀, ọmọ tí ò tí tó nǹkan kan, wọ́n rèpù yẹ́ ìsíjú ọmọ tí àyẹ̀ fi dákẹ́, wọ́n tún wá rèpù ọmọ náà, wọ́n fàdí ẹ̀yà. Kò sí ìyà tí wọ́n fi jẹ́ mùsùlùmí bẹ́ẹ̀. Ìlú yẹn di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìlú ẹkún wọn ń pè. Ìlú yẹn wà ní àwọn ìlú tẹ́ẹ̀rí àìmọye obìnrin tí ọ̀lọ́kọ. Kí ló dé? Gbogbo bó ṣe pa àwọn mùsùlùmí nílùú jẹ́lẹ̀ mọ̀ pé 70% àti àpọ̀ ọkùnrin ni wọ́n á fa àwọn obìnrin lẹ̀. Wọ́n pọ̀ obìnrin lẹ́wọ̀, ṣùgbọ́n ọkùnrin gẹ́gẹ́ ní target wọn, torí pé àwọn obìnrin yẹn wọ́n à nílé ṣẹ̀sìn mọ́ lẹ́yìn wọn, wọ́n sì nílé gbó tàpẹ̀ sí díẹ̀ sìn, torí èròǹgbà tó fi pa wọ́n ni pé ẹ ti gbórí jáde jù, ẹ ti fẹ́ jẹ́ mùsùlùmí. Bosnia yìí afẹ́kọ́ jẹ́ Christian country ni tẹ́ fi ń pa wọ́n, tí ń bẹ́nu wọn nù, tẹ́ fi ń pa wọ́n. Ní Nàìjíríà lónìí tí ìjọba wa náà sì gbọ́, àwọn tó sọ yí pé àwa fẹ́ àwọn mùsùlùmí ọmọ ìyá wa, wọ́n fẹ́ dá sẹ̀ríà council lẹ̀, sẹ́sẹ̀ríà council sẹ́pì ọ̀sìn sọ́jẹ́mọ́.
Bóòlù ẹsẹ̀ fẹ́ expect pé àwọn support ẹ̀yin tẹ́rí tí àwọn olóṣèlú, àwọn party tá a mọ̀, tí wọ́n bá láǹ yá lọ, àní sọ̀rọ̀. Àmọ́ ìjẹ́ pé ayé ní Yorùbá Nation tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín Christian àbí ẹlẹ́bọ ni yín, tẹ́ẹ̀rẹ́ ń sọ gbólóhùn ọ̀tẹ̀ jáde against àwọn mùsùlùmí, tẹ́ wá gbéwù mi rẹ̀ ní ìsẹ̀ pé ká máa ya lọ, àní support yín. Ẹni bá support yín kò gbọ́n ni. Ìjọ tó bá gbọ́n yóò kúrò lẹ́yìn yín. Ìjọ tó bá súnmọ́ yín dáadáa, tó bá mọ bínú yín ṣe bú tó, bẹ́ẹ̀ ṣe hate Islam tó, a máa wòye pé ṣé tá a bá wá support yín, sẹ́ẹ̀ ní sọ ọ̀rọ̀ wa dà gẹ́gẹ́ bí Bosnia. Gbogbo wọn ni wọ́n jọ sọ pé àwọn ń yá lọ torí country ti fọ́, àti mùsùlùmí àti Christian ní Bosnia, gbogbo wọn jọ sọ pé àwọn ń yá lọ. Ṣùgbọ́n bá ṣe gbòmìnira tó báyìí ní 1992 ni wọ́n wòye pé bá a bá ń dìbò bí Muslim ó sì máa rọ́wọ́ mú, ẹjá reduce tẹ́ta wọn. Wọ́n wá pa wọn. Àwọn tó ní ọ̀tẹ̀ inú wọn ti nínú tipẹ́tipẹ́. Ẹ̀yin náà pé ilẹ̀ Nàìjíríà ò tí ì fọ́, tẹ́ ẹ ti ń gbógun tàwa mùsùlùmí bí. Ọ̀pọ̀lọpọ̀ pàtẹ́ ẹ sọ̀rọ̀ nípa Haúsá, ẹ sọ nísọ ọ̀tẹ̀ ni. Haúsá ń ṣe mistake, Yorùbá náà ń ṣe. Ẹ sọ mistake yẹ bẹ́ẹ̀ bá ṣe sọ, everybody náà ṣe sọ. Àwọn náà ní mistake tí a ká sọ bí everybody gbọ́dọ̀ ṣe kéré. Ṣùgbọ́n kẹ́yà máa pẹ́ mẹ́sìn nítorí kòríra tẹ́ ní sẹ́sìn. Kí everybody lọ rè gbọ́ yé dáadáa wípé ìyàtọ̀ jẹ wá ní Bosnia tí gbogbo àgbáyé recognize tí wọ́n fún lọ́jọ́ July 11, àwa náà ń sọ fún yín wípé irú ẹ̀ àní gbà kó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o. Àìhá taminadilla níjọ́ yẹn, irú àwa kò sí Bosnia, tó bá sì wà kọ̀ hàn àbí wọn láṣeyọrí. Ṣùgbọ́n àwa níbi ìyà kankan ò ní jẹ́ mùsùlùmí, àwọn ọ̀pá payín àṣìlá gbogbo ti ẹnì kankan. Ẹlẹ́bọ ṣẹbọ rẹ lọ́tọ̀, Christian ṣe tiẹ̀ lọ́tọ̀. Ìwọ́n tó gba ẹ̀rẹ́ ní Yorùbá Nation máa nation rẹ, àwọn ọ̀bọ ṣe Yorùbá Nation tí àwọn ọ̀fọ́ Nàìjíríà àfọ́n kí Nàìjíríà ọ̀fọ́ tó bá wá fọ́ kápẹ́ lábẹ́ àwọn olóṣèlú ni àní takò wọ́n, torí kò sí dáa lè ṣe. Àwọn bàbá wa tí ń bẹ ń bí òní sẹ́yìn, àwọn tó ní sẹ́yìn bí olóṣèlú nìkan ni. Ẹ̀yin ẹlẹ́bọ̀ ẹ̀ ní sẹ́yìn, ẹ̀ ṣe majority. Ẹ̀yin Christian náà ẹ̀ ní sẹ́yìn, ẹ̀yin náà ṣe majority. Ẹni tó kó gbogbo àjọ tó lè ní sẹ́yìn náà làwọn òṣèlú, political parties. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ìrú ní orúkọ Christianity pé ẹ̀yin ẹ fẹ́ ya ilẹ̀ Yorùbá, àbí ẹ̀yin rú ní orúkọ ìṣẹ̀ṣe pé ẹ fẹ́ ya ilẹ̀ Yorùbá, àwa ò ní tẹ̀lé yín. Bẹ́ẹ̀ bá sì dájà lẹ̀ pẹ̀lú wa, tẹ́ bá wá bá wa ni o, á bá yín jà. Wàláì, bẹ́ẹ̀ bá bá wa jà, á bá yín jà. Wàláì, lẹ́ẹ̀kan sí, bẹ́ẹ̀ bá wá bá wa jà, àní bá yín jà. Àwa ò ní jẹ́ kí Bosnia ò repeat ara ẹ̀ ní ilẹ̀ kíni o, káàárọ̀ òjìire. Kó lè wá yọ ń kálu ẹ bí mo ṣe ń sọ yìí, gbogbo Christian tó jẹ́ ẹni tó jẹ́ déédéé, ó yẹ kó bẹ̀rù pé ṣé ọ̀dà ká máa pa ẹnìkan ni. Káà Christian wo ní ìṣùgbọ́n sọ pé àjọ ni wo ni àjọ ni wo àpọ̀jù yín lọ, ṣùgbọ́n yìí náà ẹnu bẹ́ẹ̀ ṣe mọ́ ẹ̀ náà lẹ́tọ̀ọ́ tí ibi táwọn náà ti lẹ́tọ̀ọ́ wà, tẹ́ ẹ ti ní ẹ̀tọ́ majority, táwọn lẹ́tọ̀ọ́ majority. Àwa àgbà fún ẹ̀tọ́ yín pé ẹ pọ̀ jù níbi tẹ́ ẹ bá ti pọ̀ jù, ibi ẹ bá ti pọ̀ jù, tẹ́ ẹ bá gbẹ ẹ̀tọ́ tó pọ̀ jù, ẹ pọ̀ jù mẹ́rin. Ṣùgbọ́n bí tẹ́ ẹ bá ti pọ̀ jù, ẹ lẹ́tọ̀ọ́ àti gbẹ ẹ̀tọ́ tó sì kéde tó pọ̀ jù, ẹ rẹ́ àwọn tó pọ̀ jù jẹnu. Nta ń wí nìyẹn o, nta ń wí nìyẹn o. Àwọn ọ̀sọ̀tẹ̀ a ṣe injustice, a ní yẹ̀yẹ̀ jẹ, a ní gbógun tì yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ yẹ̀ wá jẹ, ànígbà. Bẹ́ẹ̀ bá fẹ́ gbógun tì wá, ànígbà. Yorùbá Nation tí ń pariwo lọ́wọ́lọ́wọ́ nìkan àdìtẹ̀lé tọ́lá àmọ́ yìí dáadáa, àárín wa náà lè ti jáde. Àwọn Muslim ti ń bẹ lẹ́yìn yín, ẹ̀kọ́ bẹ́ẹ̀, wọ́n à lè gba Yorùbá Nation fún yín. Àti Christian wọn ṣé káwọn ó tóbi àti sọ pé òun fẹ́ gba Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀rí tí ò lè sọ̀rọ̀ kò wú bẹ́ẹ̀, káwọn sọ bẹ́ẹ̀. Christian Association of Nigeria ẹkùn tilẹ̀ Yorùbá kò sọ bẹ́ẹ̀. Kí ló dé sọ bẹ́ẹ̀? Wọn náà làwọn wúrà àti ẹ̀ ń sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ̀ngàn tó bá padà fọ́ ọwọ́ olóṣèlú lọ́nà máa kọ́fọ́ sí. Àwọn ọ̀fà amákọ́fọ́ abẹ́lẹ́ ọ̀kọ́ lọ́mọdé ọ̀fọ́ káwà lẹ́yọ kan ká máa gbádùn ara wa. Àmọ́ tí ọ̀bà wa fọ́ kọ́nà jẹ́ ti ọ̀nà àlàáfíà. Tó bá fọ́ sọ́wọ́ olóṣèlú ló pọ̀ rẹ̀, tí ọ̀bà fọ́ sọ́wọ́ olóṣèlú, wọ́n kà lóko pẹ̀lú ara wọn ni o. Ẹ̀dùn olù yìí káàánú ojú olù wa. Bàbá wa Bísí Àkàndé ó ti sọ títí òdodo ọ̀rọ̀. Ó ní tí ẹ bá ní kí Yorùbá máa lọ 100 ọdún, tí Yorùbá bá ya kúrò lára Nàìjíríà, wọ́n máa jà lọ ní 100 ọdún.
N tí ó bìjà ó ti pọ̀ lọ rẹ̀rẹ̀rẹ̀ làwọn ò fi faramọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ẹ fẹ́ ya lọ, hatred ni ẹ̀ ń polówó, ẹ̀ dí pẹ̀lú problem wa. Yíya lọ kọ́ ni solution problem wa, because àwa gangan ni problem ara wa, àwa la bàjẹ́. Haúsá bó ṣe bàjẹ́ tó, ó fi ní ara wọn lá. Yíbò báwọn ẹni ṣe bàjẹ́ tó, ó fi ní ara wọn lá. Yorùbá bó ṣe bàjẹ́ tó, wọ́n fi ní ara wọn lá. Haúsá kọ́ ló kó bá wa. Ìyà tí ń jẹ Haúsá, ẹ̀tọ́rọ rẹ̀ pé kọ́lọ́ wọn pààrọ̀ ẹ̀ sọ́dọ̀ wa, kọ́ wá gbé ti Yorùbá fún wọn. Inú Haúsá máa dùn ní. Ìyà ń jẹ Haúsá náà, ìyà tí ò ṣe é tọrọ pé kọ́lọ́ wọn bá ní exchange ẹ̀, èpè burúkú ni ẹ máa sọ̀rọ̀ bí ìsìnkú wa. Kèé ṣe pé ẹ fẹ́ràn ọmọ Yorùbá lẹ fi ń sọ pé kí Yorùbá máa ya lọ, kí Yorùbá ó sì ya lọ. Ẹ̀dá kù, kí ló wà ńlẹ̀? Kí ló wà ńlẹ̀ pẹ̀ pìpì àlẹ̀ tẹ́ ẹ fi fẹ́ jẹ́ ká gbàgbọ́ yìí pé tá a bá ti ya lọ ní tẹ́ ẹ gbé fún àárẹ̀ tá a fi máa ṣe dáadáa? Kí lẹ̀ ẹ́ ṣe náà? Ẹ sọ. Tí ẹ sọ ọmọ Yorùbá ní nira wọn láà ní market ni ebó market làwa. Ìgbà tí ó ní ara wọn lára làwọn dá Islamic market lẹ̀, nítorí pé a ní authority ní area àbí tá a dá sí láti sọ pé ọ̀gbọ́dọ̀ ta wọ́n. Àwọn gẹ́gẹ́ ìwà àwọn ọ̀dá, àwọn tí wà àwọn ọ̀dá, àwọn alápòdúsì àwọn olóṣèlú tí wọ́n ń fi ara ni wá. Ìnira tá a ní, wọ́n ń pé owó, wọ́n ń pé owó, wọ́n ń pè déédéé, wọ́n pín ti Yíbò fún, wọ́n pín ti Yorùbá fún, wọ́n pín ti Haúsá fún. Bọ́mọ Haúsá ṣe lámàá náà mọ́ nínú tẹ́ lè rí ilẹ̀ Haúsá ni pé ìyà títí ọ̀jẹ̀ wọ́n tó Yorùbá. Ṣé títì tí a ọwọ́ àtòtí ẹni àwọn òwe náà kówó títì tí a fún tẹ́sẹ̀ bá gbà wúlò ọlọ́ béèrè gbogbo empowerment nínú ìjọba tó ṣe empowerment jù, ìjọba Buhari. Empowerment tí Tinubu kan ń ṣe ní ìsìn táà ní òǹkọ́ ní solution síbẹ̀, èyí táà ní èsè solution kò tó dé ilẹ̀ nílẹ̀ Yorùbá, ó délẹ̀ nílẹ̀ ilẹ̀ Haúsá ju rádaràdá táwọn èèyàn wọ́n ń ṣe ní ọ̀dọ̀ wọn bí lọ. Tí ìbá ṣe pé Tinubu jí ọmọ Yorùbá, ṣé wàá yín dáa ni? Àtàràlù yín àtolóṣèlú yín, ṣé wàá yín dáa ni? Ṣé ìṣèkà ni? Kìí ṣe pé tó gbà wà Nàìjíríà lára fi ń ní Yorùbá. Èyí tí mo wí ẹ mú lọ, bàbá ń ya lọ, ẹ̀ lè pa wá o, àjọ ya lọ náà ni. Tàbá fẹ́ pín Yorùbá country tuntun, á fi pín bá a bá ṣe pọ̀ tó ní. Kẹ́ ẹ mọ̀ yẹn o, kẹ́ ẹ mọ̀ lè bóyá ìwọ minority ẹlẹ́bọ lọ́wọ́ àjọ gàlẹ́ àlórí àní gbà o. Ibi Christian bá ti rọ́wọ́ mú bí Èkìtì, Oǹdó lọ́jọ́ governor ọbẹ̀. Ibi àwọn náà bá ti rọ́wọ́ mú, àwọn alájẹ governor ọbẹ̀ o. Tí ọba ti jẹ́ bẹ́ẹ̀, àpín bọ́ bá sì la ìjà lọ, àjà. Bàbá fẹ́ jà, àjà. Ìjà tí ń bẹ́ ń dásà, gbogbo àgbáyé ní ń jà. Kẹ́ ẹ̀gbọ́n dáadáa, kẹ́ ẹ̀gbọ́n bí agbára kan wà, gbogbo agbára bó ṣe rẹ̀ kó pọ̀ tó, àpèjú ẹ̀ ní lọ́ngàsà wọn. Ìjà tó yẹ kí Ísírẹ́lì kó finish Gaza láàrin ọ̀sẹ̀ kan ló ti dọ́dọ́ kan yìí. Ẹ lè pa wá, iyì ní kú fáwa. Tọ́ba ìpẹ́ ẹ bá pa wá, àwa fi máa wọ àlìjánnà láì ṣèṣe ro sẹ́ni, a máa máa gbádùn, inú wọn máa dùn bí a bá wà lẹ́yìn ìgbà tẹ́ bá pa wá sí tán. Tó bá bẹ́ẹ̀ tẹ́ bá pa wá, tẹ́ bá ṣe pé ẹ̀sìn tẹ́ fẹ́ máa pa wá, ẹ ti sílẹ̀kùn bonus fún wa tá a fi lè wà àlìjánnà. Ẹ má rò lórí ibú kankan ṣẹlẹ̀ sí àtẹ́ bá pa wá, á kù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ pa wá. Tá a bá dákú àlùmọ́ wà àlìjánnà, àmọ́ kápẹ́ ilẹ̀ pa wá, á sóòtù àlìjánnà. Ikú ẹ̀rù kú ọ̀bà wá o. Táwa bá wá pa yín, tẹ́ ẹ̀ bá ṣe àtúnwọ̀nú. Ọlọ́run ló ní àgbọ̀dọ̀ pa yín, ó ní abá yín sọ̀rọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ bá gbà, bẹ́ẹ̀ bá gbà, nàkúndé nùkún wàlẹ̀ ẹ̀sìn tí justice ń bẹ́ẹ̀ bí ẹ̀sìn wa àlẹ́mi àti payín láéláé. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lẹ́mìí pẹ́ pa wá láàtọ́, àwọn Christian ọ̀lẹ́mìí pé wọ́n pa wá o, àwọn ẹlẹ́bọ̀gàn ọ̀lẹ́mìí pé wọ́n pa wá, àmọ́ àwọn ọmọlúàbí àárín wọn là ń sọ o. Àwọn ẹ̀hẹ̀nà ń bẹ láàrin yìí o. Bọ́ bá wà láàrin tí a náà, àwọn aláwọ̀ kọ́ gbógun tì wọ́n. Bọ́ bá wà láàrin tí a ìgẹ́, àwọn aláwọ̀ kọ́ gbógun tì. Tẹ́ bá lẹ́mìí pé ẹ lọ́ máa pa Christian kan, ẹ lọ́ máa pa ẹlẹ́bọ kan, no, àfẹ́yìn rí. Ẹ má represent wa o. Ẹ má sọ pàwọn lẹ́sẹ̀ kí ni o lẹ́yìn gbìjà o, tọ́lá àtakò yẹn pátápátá ni o. Àrùn àyàn kọlọ́bá ní pa Christian, kọlọ́bá ní pẹ̀lẹ́bọ àtijọ́ ń gbé ọjọ́ ti pọ̀, ó ti pẹ́. Ebi ẹlẹ́bọ náà ni ará Yorùbá jẹ́ tí Islam fi dé tó ń gba Islam. Ṣé ààrí Christian ti ń gba Islam ni? Ààrí pastor ti ń gba Islam? Ààrí odidi church ti ń gba Islam? Ìyẹn tó wa. Tí Muslim bá serious dáadáa, tí wọ́n wà well organized, more people tó máa wọnú kíni nínú Islam. Sọ sọ pé ọlọ jagun, èyí táwọn ń wí ní ìṣe ni pé Agbọ́n àwa nílà káàsì káàkiri lágbàáyé, èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìsìn, ẹ má gbè sínú. Lẹ́yìn tẹ́ ẹ bá ń gbè sínú wípé ẹ pa mùsùlùmí, kò possible. Àkíṣẹ́gọ́ tá a bá mọ̀ yín àti rí yín. Tíjọba wa bá ṣe déédéé, àwa lá ṣòfófó fúnjọba pé èyí ń múra ogun o, ẹ lọ bá ní bá o. Ṣùgbọ́n tí ọba ṣe déédéé, tó bá dá wa dá, ẹ lè dá mú o. Ẹ lè pa mùsùlùmí níbẹ̀rẹ̀ kó ní wọ́n kàn fi pé lásán ni o, torí kí ẹ̀rọ kan bẹ, wọ́n máa ń yin báyìí ni. Torí bàtí wọ́n bá yín tán, máa ń yin mọ́ o. Tó bá ti wọlé yọra sásẹ́yìn ní ètò fi ń yin nǹkan. Bẹ́ẹ̀ náà ni mùsùlùmí, tó bá yín wa, yín wa, yín wa, yín wa, tó bá yín wa débì kan, ọ̀dà gẹ́gẹ́ bí ṣé kílẹ̀ máa kókó ẹran yìí, ẹranko kan bẹ tó pé tẹ́ bá lé kàngírí, ẹ mọ́ dákọ rẹ̀, máa ń sọ ìbò kan fún mi ilẹ̀ ìwà láwà. Wọ́n ní ìṣòro àgbẹ̀ gbogbo rẹ̀ àṣógbó, tẹ́ ẹ bá lé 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 lé, ṣùgbọ́n tó bá rí pé kò sí tó wọ́n lọ mọ́ náà, àpàjúdà ìṣòro ọ̀pàjúdà ọ̀lájá tó rẹ̀ sọ́pọ̀ yẹn, èṣùró ọ̀pàjúdà ó ṣe kí ni ajá ní ìsìnkú wọn lé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kájá ayé bá lé wa, tẹ́ ẹ bá sún a kàgére, àwa náà pàjúdà o. Àwa tó wu àwa lásìkò yìí ni pé káàrí àgbékalẹ̀ mùsùlùmí gbékalẹ̀, ká tún orí mùsùlùmí sí, kí wọ́n léètò, kí wọ́n fún yín ní àwọn àwòrán ẹwà Islam. Ẹ bá fẹ́ gba Islam lóye kọ́ gbà, nítorí pé kí ìlú ọ̀dà àjọjà àǹfààní ẹ̀ ni. Àlàáfíà làwà fẹ́, àfẹ́ ogun, àfẹ́ wàhálà. Ẹ̀yin tẹ́ ń lérí ìkànnì tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, ṣé ìmọ̀ tí mo sọ ni àwọn tí wọ́n lérí ń bẹ́ ń bì ẹ̀ tó àwọn ẹ̀dẹ̀ máa sọ pé ẹ̀yin lẹ́ ọ̀dà, ẹ̀yin tẹ́ lọ sọ sórí íńtánẹ́ẹ̀tì pé ẹlẹ́bọ òun náà ní láńlọ́ọ̀dù, tenant ní kíni, Muslim àti Christian. Tí ẹ bá wá gbé Yorùbá country léyìn lọ sẹ́ẹ̀lì àwọn méjèèjì àti Christian náà tó náà wà too radical, tó náà jẹ́ ìwọ̀n tí wọ́n jọ ń ronú wípé àwọn Muslim yẹn àánú ọ̀dá. Ṣé tí bá gbé country léyìn lọ, ẹ lé àwa kó mẹ́rin? Ọmọ ọkọ làwà, àwa sì ní majority. Kò sí country kankan ilẹ̀ Yorùbá kankan ọjọ́ iwájú rẹ̀ àtòní ẹ̀ tá a gbọ́dọ̀ mọ́dà sí. Àìmọ́jà dá sí bá ààrẹ rẹ̀ bá ń ṣe wá, ààrẹ tó lóògùn ní o àgbádùn irú tí mo sọ ìgbà tó bá nílà àtẹ́yì yóò yé, yóò sì máa gbádùn pẹ̀lú ọ̀rọ̀ mi.